This is very very nice. Àbúrò, ṣé gbogbo bíi náà báyìí lọ sí ọ̀hún yẹn?
Ó dé, ẹ wo sàlẹ̀ lọ́hùn lọ́hùn yẹn, so àwa lọ báyìí.
Ok.
Gbogbo bí wọ́n yìí máa fẹ̀ sẹ́yìn dáadáa.
Ṣé o mọ̀ pé location tí wàá wà okay because ó súnmọ́ títì dáadáa.
Dáadáa.
Ah, no, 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 no. Very very.
Ó jẹ́ Sunday ni ẹ̀ wọ́n máa ṣiṣẹ́ lọ. Gbogbo ilé wọn sì máa ti lọ.
Ọ̀gá sà, ẹ rí kó dáa kí ọmọ yéèyàn àti ẹ̀jẹ̀ èèyàn kó máa báyọ̀ handle anything tó bá jọmọ́ bí ọ̀rọ̀ lẹ̀, kábánikọ́lé, kábánira mọ́tò, àbẹ́mọ̀. Ẹ̀gbọ́n Bíọ́lá, àwọn náà ṣì ní gbogbo báyà bí?
Bẹ́ẹ̀ni.
Ó ga o.
Sir, ṣe rí, tá a bá sì dé ọ́fíìsì, mo ti pọ̀ ọ̀rẹ́ mi kan tó jẹ́ specialist, ó máa fún mi ní another thing tó wà òkè gan, máa fi hàn yín, sir.
Okay, that's very nice.
Very very. Ó jẹ́ Sunday ni ẹ̀ wọ́n máa ṣiṣẹ́ lọ. Gbogbo ilé wọn sì máa ti lọ.
Ẹ káàsán.
Ẹjọ́ ta lẹ́ ń béèrè?
Báwo ni jàre, ṣùgbọ́n ọkẹ́?
Mo wà okay.
Actually, mi ò béèrè anybody. Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ni pé kí lẹ̀ ń ṣe lórí ilẹ̀?
Ilé ọ̀gá ni, ọ̀gá ló ní bí, ọmọ àbúrò wọn ló bá wọn kẹ́.
Irú question wo lẹ bí wá lórí ilẹ̀ ẹ̀gbọ́n tèmi? Mi mọ̀ bóyá ẹ ṣìnà, bóyá site bóyá báyìí ló ṣì wà, ó sì pọ̀, ó sì pọ̀ lọ bẹ́ẹ̀.
Actually, mi ò torí site wa. Wíwà tẹ wà lórí ilẹ̀ yìí, àwa tẹ̀ ń wò yìí, àwa pa yín ni.
Kí lẹ mí?
Ẹ lè mọ̀ péré kọ́.
Ọ̀gá, yes sir.
Ẹ bá yín yọ.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má pa mí, ẹ má pa wá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, kí nǹkan tẹ́ fẹ́ wá wá.
Gbogbo yín kọ́ ni mo wá pa o, ìwọ nìkan ṣo ni mo wá pa. Ṣùgbọ́n ó dùn mí, ó dẹ̀ jẹ́ ìbànújẹ́ fún mi pé ìwọ tí mo wá pa ni mo bá ọ̀rọ̀ tó tutù lẹ́nu ẹ̀ ló wọ ọmọlúwàbí ju àwọn eléyìí lọ. Ṣùgbọ́n lónìí ni kò ní dọ́là, máa pa ẹ́ lónìí o.
Ọ̀gá, Mi mọ̀ rí.
ẹ bẹ̀ wọ́n.
Ẹ wo nǹkan tí ẹ má pa mí, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, mo fi bẹ̀ yín. Nǹkan tẹ́ bá fẹ́ máa fún yín, anything.
Èló ló ní dání? Sọ iye tó kó lọ́wọ́ tó ń pe Pàṣẹ kó wá play fún ẹ. Wo àwa méjèèjì dáadáa, wo wá dáadáa. Ṣé àjọlẹ́bi lójú ẹ ni? Àjọ ẹni tó bí ń pa lójú ẹ? Àwa ò ní ìdòwú ẹ. Ẹ̀mí ẹ gangan làwa gba, ẹ̀mí ẹ ló important sí wa. A lè máa pa ẹ̀ka tó kúrò níbí.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ tó
Ọ̀gá mi ni wọ́n, ẹjọ́.
Kò sí nǹkan tó lè fún mi tí mo lè gbà. Ṣé o fẹ́ kú? Ẹnìkan wà tó jẹ́ pé òun ni ó lè sọ pé o máa kú àbó ní kú.
Ẹ wò, ẹ pẹ́ iná wa, iye kí tó bá sọ pé òun fẹ́ máa fún.
O fẹ́ rí.
Ẹ jọ.
Kọ́ṣọ́ lè jẹ́ ẹ̀jẹ̀ dúró ní ó lè jáde.
Ṣínà.
Ẹ bẹ̀ wọ́n.
Ẹ jọ̀ọ́ tó lọ lówó, ẹ má ṣe báyìí. Ṣínà, má pa mí. Ọlọ́run máa mo fi bẹ̀ Ṣínà, jọ jọ.
Ó ṣe mí láàánú fún ẹ pé ó pẹ́ gan kí òótọ́ ọ̀rọ̀ kò tó yé ẹ. Àmọ́ àsìkò tí ó wá yí ẹ tó fẹ́ gbọ́ yìí, ó ti late jù. Nítorí pé èmi tó ń wò yìí, èmi ni mo ní pé kí wọ́n wá pa ẹ́.
Ọlọ́run máa mo fi bẹ̀ Ṣínà, jọ.
Wọ́n tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lọ sọ. Akíntúndé àbí kí ló ń pè ẹ́? Ìwọ ti gbàgbé ni wípé ẹni tó bá gbóúnjẹ arọ sórí àjà kò jẹ̀bi. Bí kò ṣẹlẹ̀ dá ẹ̀ tí ò dáre, ìwọ wàá máa wú bí gàrí, wàá máa wú bí gàrí jẹ̀bú sáwà àwa. Jẹ́ kí n sọ tọrọ kan fún ẹ. Mo fẹ́ rán ẹ létí ọjọ́ ìní ni wípé ní 24th of this month, aago 4. Bọ̀dá mi, Ló ṣẹlẹ̀? Kí ló dé? Sẹ́kítì ló wá bá mi tí mo jókòó sínsìn. Ó náà wá bá yín pé gbogbo tó ń bá yín sọ ẹ̀ tí ẹ̀ dáhùn òun rárá. Ìfà oníṣẹ́lẹ̀ fìbínú léwu dànù. Mo fi ní kí n wá bá yín, kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tó dé náà?
No, actually kò sí nǹkan. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ bí ó dẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kan tí ó bá kún gbé. Mo dẹ̀ send it out. Kò sí nǹkan mọ́, okay.
Ẹ̀gbọ́n, ẹ má ajá lọ́bọ̀ fún mi. Èmi mọ̀ yín dáadáa, àbúrò yín ni mo jẹ́. Mo mọ̀ gbà tẹ́ bá wà lively, mo dẹ̀ mọ̀ gbà tí ẹ bá wà múdì. Ẹ kí n sọ tọrọ fún yín. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ sọ fún mi, kí ló ń bother mind yẹn, jẹ́ kí n mọ̀. Tell me.
Abíọ́lá, ṣé wọ́n pé bí mo ṣe dúró yìí, mo ti mọjọ́ kú mi.
Bàbá tẹ máa kú. Báwo lẹ ṣe mọ̀?
Torí ẹni tó sọ bọ́n ṣe ròyìn ẹ̀, tó bá ti sọ báyìí tó máa ṣẹlẹ̀ ni. Àtàmátàsé ni, nǹkan tó rí kò lè yẹ. Ó sọ fún mi precisely ìjọ àti time. By next month, oṣù tó ń bọ̀ yìí, 24th, 4 p.m. ló máa ṣẹlẹ̀ sí mi.
Ẹ̀gbọ́n, ẹ má yẹ kí n tọ́ iṣẹ́ ní ẹjọ́ lọ́run ni. Ẹ má yẹ kó máa pòkọ bànújẹ́ fún yín at this stage. Ah ah, ẹ̀yin tẹ́ wà lively, ẹ̀wù pé ikú ẹ̀wù nǹkan tẹ́ sọ̀rọ̀ ayé di. Ah, rọ ọ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. Nǹkan kékeré ni, nǹkan kékeré, ẹ ṣáà fọkàn balẹ̀. Ok, mo ń bọ̀.
Tí mo sọ fún yín pé mò ń bọ̀ wá, pé kò sí nǹkan, kò sí wàhálà, pé tí ọ̀gẹ̀dẹ̀ ni, àbí? Bí mo yẹ lọ yẹn tí mo sọ pé mò ń bọ̀, mò ń bọ̀ yẹn, mò ń bọ̀ yẹn, mò ń bọ̀ yẹn, òǹrè òǹrè, ó ti kù ìṣẹ́jú 2.
Good. Ìgbà tí àwa ń béèrè owó lọ́wọ́ ọ̀wọ́ tí wọ́n dá àwa lóhùn, tó jẹ́ pé gbogbo nǹkan tó ní òun ló mú ẹ láyà, àwa tá a jẹ́ àbúrò ẹ̀ òun wò wá níwò ẹ̀gbin, òun wò wá níwò ká. Mo wo náà wípé mi ò lè rí bí mo ṣe rí yìí, káyé mi dẹ̀ bàjẹ́ láti ìgbà tán ti bí mi náà, òun ló jẹ́ kí n jáde sọ̀rọ̀ ara mi.
Kò rí bí mo ṣe fẹ́ rárá. Mi ò kí ń ṣọ̀lẹ. Gbogbo ìgbìyànjú tó yẹ kí n gbà láti lè jẹ́ ọmọkùnrin lèmi náà ń gbìyànjú láti gbà. Tá a bá sọ̀rọ̀ tíṣẹ́ mo ṣe, tá a bá sọ̀rọ̀ wípé kéèyàn ní opportunity, mo ti ní. Àmọ́ gbogbo iṣẹ́ àti opportunity tí mo ní, pàbó ní gbogbo ẹ̀ ń já sí. Àwọn tó dẹ̀ yí mi ká, tó já àwọn èèyàn mi, tó já àwọn ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀ náà ni wọ́n rí. Èyí tó súnmọ́ mi nínú àwọn ọ̀rẹ́ mi dáadáa, òun ló wá pè mí, ló jẹ́ kí n mọ̀ pé ó dàbí pé mi ò ṣàkíyèsí sí nǹkan kan. Torí ó mọ fámìlì mi, ó mọ̀ mi dáadáa, ó mọ̀ pé ẹ̀gbọ́n mi, kí lẹ̀gbọ́n mi ń ṣe. Púpọ̀ nù tẹ́gbọ́n mi ń ṣe inú èmi náà ni mò ń ṣe. Iṣẹ́ kékeré, owó rẹpẹtẹ ni. Tó bá fi ṣe ₦5 lo ẹ̀gbọ́n, owó tó máa rí lórí ẹ̀ á lé ní ₦50,000. Wọ́n ní ṣé kì í ṣe wípé kádàrá àti ẹlẹ́dàá tèmi gan tàbáwọn àbúrò tá a jọ wà lẹ́yìn àtàwọn ẹ̀gbọ́n ẹ̀, ṣé kì í ṣe pé òun ló ń lò, torí èèyàn ò ṣe fura sí. Ọ̀rọ̀ yẹn bá mi. Báwo kí téèyàn bá máa mójú ọ̀nà kó máa ní mọ̀nà àbáyọ. Ohun tó gbé mi débi gangan nìyẹn. Ọ̀nà méjì ni ẹ bá mi yẹ̀ wò, kí ló ń ṣe èmi tí ọ̀nà mi ò fi búyọ̀ rẹpẹtẹ ju bó ṣe yẹ lọ. Ẹ̀ẹ̀kejì, ṣé lóòótọ́ lóòótọ́ ni ẹ̀gbọ́n wa lo kádàrá wa? Nǹkan méjì tí mo fẹ́ mọ̀ nìyẹn, pàápàá jùlọ ẹlẹ́ẹ̀kejì yẹn.
Ẹ bàbá rí bẹ́ẹ̀, Ifá náà là á bi léèrè ọ̀rọ̀, a ó fowó lẹ̀ o. Ọ̀ka ẹ̀, owó ńlá ń lọ ń fẹ́. Ẹ Ọ̀rúnmìlà yóò bẹ́ ọ ní gbólóhùn ńgbà béèrè kó o fi kan rí kó o fi kàyà ọkọ lẹ̀. Ó Ọ̀rúnmìlà, ọwọ́ kógún o, ìwọ láwọ àwa lọ́gbẹ̀rì bá a bá fẹ́ mọ lójú àríran. Iwájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, ó lòmú lọ́tún ọlọ́kan lósì, àárín ọpá àlédè ọ̀run wò ó kógún. Ọ̀wọ́n rìn ìwòrì, Ọ̀gbọ́n ohun tí Ọ̀rúnmìlà wí, ó ní gẹ́gẹ́ ní síwájú eré ṣàṣà ṣẹ̀gbọ́n rìn ẹgbàá àfàkù nínú mi òróró kan àmúyọná lọ́wọ́. Adéwáfọ̀hún rí ọmọ aṣẹ́gi wẹ́rẹ́wẹ́rẹ́ ṣòwò, adéwáfúnwòrì ọmọ alàkúlà sọ̀rọ̀, wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ọ̀nì ọ̀kàrà ńlẹ̀ ẹbọ nìkan wá ṣe oore tẹ̀wọ̀n rí ṣe tó fi lówó lọ́wọ́, ó ní wòrí ṣe tó fi gbà kúlà igi bọ́kó. Wo inú rẹ̀ ríran, gbogbo orí ọlà tó yẹ kó bá yín wá látọ̀run, ẹ̀gbọ́n yín ti kó gbogbo rẹ̀. Òun ló kó gbogbo rẹ̀. Wo ẹ lè lówó tó àti jẹ àti mu yín láti ní ṣéǹjì lọ́wọ́, ẹ mọ̀ tẹ̀lé gẹ́gẹ́gẹ́gẹ́ báyìí ni. Bẹ́ẹ̀ bá ti ń tẹ̀lé, ẹ máa rọ́ ọmú lọ ẹnu. Bẹ́ẹ̀ bá wá lówó lọ́wọ́ nílé ayé yìí, àfi kẹ́ ẹ súnmọ́ látọ̀dọ̀ rẹ̀ ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ẹ̀ lé lówó tó. Jíjẹ mímu yín, ẹ súnmọ́, ẹ mọ̀ gbá tẹ̀lé gẹ́rẹ́ gẹ́rẹ́ gẹ́rẹ́, yóò máa fi ràn yín, yóò máa fi ràn yín, yóò máa fi ràn yín, àmọ́ ẹ̀ lè lówó tó. Bó ti jẹ́ nù.
Mo jáde sọ́rọ̀ ara mi náà jẹ́ kí n mọ̀ pé ìwọ ló lo kádàrá mi, ó lo kádàrá àwọn àbúrò mi. Ìyẹn ò tiẹ̀ wá important sí mi bíi tèmi gangan gangan. Mo ti fẹ́ gba kádàrá mi padà. Èyí tó ti lò mo fún ẹ lò bẹ́ẹ̀, èmi àti ẹ ò ní láǹfààní àti ríra mọ́. Mọ́ ìtókù òun ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ.
Bó ṣe sọ yẹn kì í ṣe mi, kì í ṣe mi, Ọlọ́run ló fi síbẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ nísìnyí tí mo ti mọ̀, máa ronú padà, máa fún yín bá yẹn fẹ́. Tẹ bá béèrè 1 million, máa fún yín ní 10 million. Ẹ jọ̀ọ́, tó lọ lọ́hùn, ẹ jọ̀ọ́.
Ó ti late jù. Sórí àwọn tó dúró yìí, wọn ní àsìkò láti waste. Ohun tó ń wá bí wàá ṣe náà wá ṣe. Ìwọ kúrò mẹ́ẹ̀ torí ẹ̀jẹ̀.
Yọ fọ́ọ̀kan ti lù, ó ti lù fọ́ọ̀
Iṣẹ́ tiwa ni àwa fẹ́ ṣe, my dear brother. O ti gbọ́ nǹkan tó sọ, kí ló fẹ́ jàre?
Ẹ pa.
Ẹlẹ́dàá ẹ rí o.
Ọ̀gá, òun rè, òun rè sá.
Ẹ ẹ ẹ jẹ ẹ ní sùúrù.
Òun ni, òun ni.
Uncle.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ dẹ̀ sọ wípé ẹ̀yin lẹni gbogbo site yìí pátá.
Site tí wàá wà ní ìsàlẹ̀ ń bẹ̀ yẹn, but ibi náà la máa gbà kọjá.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ lè sọ àwọn tí wọ́n yìnbọn fún arákùnrin, ǹjẹ́ lè sọ wọ́n fún wa?
Ọ̀gá, mo sọ ní ẹ wò sẹ́mo kí mo sọ ní station lẹ́kọ̀ọ́ wípé mi ò mọ ẹni tó yìnbọn bí. Ìgbà tí mò ń bọ̀, tí mo lọ site wa ni mo bá òkun bí, ni mo sáré wá report ní mo sọ fún yín lẹ́ẹ̀kan ní station.
Uncle, ẹ ní sùúrù, ẹ dá wọn lóhùn kan tí wọ́n ń béèrè lọ́wọ́ yín.
Ẹ ọ̀gá, mo ti sọ station.
Ẹ gbọ́ nǹkan tí mo tiẹ̀ ń sọ náà, ẹ gbọ́ àlàyé ẹnu tèmi, very simple. Ṣe rí ìbéèrè mi bóyá kò yé yín ni. N tí mò ń béèrè lọ́wọ́ yín ni wípé bí àsìkò wo àti wípé ìgbà wo gbogbo ni ẹ gbọ́ ìró ìbọn tí wọ́n yìnbọn fún arákùnrin yìí. N tí mò ń béèrè lọ́wọ́ yín nìyẹn náà.
Dáràn o.
Àwọn yẹn dájú, wọ́n dẹ̀ pẹ́lẹ́ lẹ́ni dànù lásán.
Ṣé ẹ jẹ́ rí oríṣiríṣi ọlọ́pàá o? Ṣé mi tí mo wà ní ilé ni mo máa mọ̀ pé wọ́n yìnbọn ń bí? Ọ̀gá, mò ń lọ sí sáìtì tiwa ni mo rí òkú bí mo ṣe sáré wá. Ah, ooo.
Ẹ mọ tó ṣẹlẹ̀, kò sí wàhálà. Sọ̀rọ̀ mi yé yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má travel, ẹ má lọ sẹ́niwé àtorí pé àṣẹ máa nídìí yín gan.
Èmi máa busy gan site sa, mo máa busy gan ní site. Ah, mi ò lè ráyè lọ sẹ́ni wíyà rárá.
That's nice. Ẹ ìyẹn wà okay, ìyẹn wà okay. Àmọ́ sà, tá bá ti ń lọ nísìnyí, ẹ máa tẹ̀lé wa dé station.
Ẹ kí ló dé? Kí ni tèmi?
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ṣé bí kì í ṣe ìyẹn pa?
Èmi kò tó lẹ́nu mo ń sọ pa, kí ni mo tó fẹ́ tẹ̀lé yín lọ ṣe?
Ẹ ní sùúrù náà, kẹ́kọ̀ọ́ débẹ̀ káwa kan béèrè fáwọn kọ̀ọ̀kan lọ́wọ́ yín kẹ̀dẹ̀ dá wa lóhùn ni. That's all. Ah! Ah. Hello?
Alo wa ń bẹ̀.
Ẹ jọ, àwa ni sà.
Ta ni ń jẹ́ àwa ni?
Ẹ jọ, láti ìlú náà láti wá, kò fẹ́ rí àwọn onílé ni, ẹ má bínú.
Ẹsẹ̀ ń sọ̀rọ̀ bọ̀ díẹ̀díẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ò sí?
Kò sí. Gẹ́lì mọ̀ pé lákọ báyìí làwa ní ẹ wà ní. Ẹ̀yin ọmọ pé kójú ọmọ àríbi tẹ́ ń wo ní gbogbo ara lògùn ẹ̀. Tójú tìyẹ́ sì làparò fi rí rẹ̀. Torí ó lè tánì òun la fi ní tilé. Ìdí ni ní táwa náà ṣe ń protect ara wa hàn yín.
Ó lágbára díẹ̀ o. At least ẹ sáà rí aṣọ Ọlọ́run wa, ẹ dẹ̀ ti rí i pé ọlọ́pàá ni wá. Kí ló dé?
Ẹ mọ̀ pé ọlọ́pàá ni, ṣebí agbófinró lẹ́yìn, ẹ̀yin ń dáàbò bo gbogbo aráàlú. Amófin lọ́wọ́ lèmi náà, èmi náà ń dáàbò bo gbogbo àwọn tó wà nínú ilé yìí. Kí la fi yàtọ̀ lẹ́yìn aṣọ tó wà lọ́rùn yín? Ẹ wọṣọ dúdú, ẹ tó wọṣọ kí làwọ̀ ilé, ẹ ṣáà wọṣọ kan tèmi ọ̀mà wẹ̀, èmi náà ẹ wọṣọ mo dì, kí ni ìyàtọ̀?
Ó dà, kò burú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ilé yìí ni ilé Mr. Akintunde Agbábíàká?
Ẹ wò, ẹ jáde, ẹ ṣìnà tààrà lẹ́gẹ̀ẹ́tì ẹ.
Ẹ jọ̀ọ́, Mrs. Agbábíàká la béèrè.
Ìṣàgbá ìṣàgbá. Ìyàwó wọn kò lè ẹ yóò sí o. Kí lẹ fẹ́ rí wọn fún? Kí wọ́n ṣe fún yín? Kí lẹ ń wá wọn fún? Ẹ̀yin àti ta ni? Kí ni ẹjọ́ dàpọ̀ gẹ́gẹ́? Kí ló ṣẹlẹ̀ lérí ọ̀rọ̀ wọn tẹ fi ń béèrè wọn? Àti wípé ń bo lẹ́jọ́ ń lọ?
Bàbá, kí ló dé tí béèrè pọ̀ tó yìí? Kí ló ṣẹlẹ̀?
Yẹ mọ̀ pé bí ẹ̀yin ṣe ń protest làwa náà ń protest, protocol làwa ń tẹ̀lé. Bọ́rọ̀ ṣe rí nìyí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, a fẹ́ rí wọn, a fẹ́ ṣe ìwádìí àwọn ọ̀rọ̀ kan lọ́dọ̀ wọn ni.
Tó bá ti dé ọ̀, ìwọ ṣáà ṣe bíi titi ẹ. Tẹ́mi bá ti kówó jọ, èmi á pè wọ́n, so wàá lè lọ síbẹ̀. Bọ̀ yìí tó ní ó ti wà lọ́wọ́ ẹ̀ sílẹ̀ báyìí sí, ìwọ ṣe kọ́kọ́ kó yẹn lọ, kó lọ ṣe bíi titi ẹ. Tẹ́mi bá ti ready mà.
Ẹ mọ̀ wípé mi ò lè gbàgbé, mi ì lè ever gbàgbé. Ẹ̀yin ni kẹ́ fi sọ́kàn.
Mo ti gbọ́, mo ní mo ti fi sọ́kàn. Àtẹnumọ́ ẹ̀ máa ń pọ̀ jù. Tí tèmi bá ti wà ready, èmi á pè ẹ́ kó wá.
Ẹ àǹtí mi, ewu ń tọlọ́pàá nu lẹ́yìn.
Suraj.
Èmi náà ni ọ̀gá.
Kí ló dé?
Ẹ̀yin àwọn agbófinró ni wọ́n ní àwọn fẹ́ rí yín.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Kí wọ́n máa bọ̀. Ẹ padà, ẹ gbọ́.
Ẹ ra, ẹ máa wọlé. Ẹ ra. Ẹ káàsán. Ẹ jọ, ṣé kò sí?
Kò sí problem. Ẹ jọ̀ọ́, má bínú o, ṣẹ́yìn ni Mrs. Agbábíàká?
Èmi ni Mrs. Agbábíàká.
Ah, kò sí problem ma. Ọkọ yín ni wọ́n wà ní custody wa ma.
Ẹ ọkọ mi? Ah, kí ló wá dé ọ̀dọ̀ ọlọ́pàá? Ṣó jẹ́ èèyàn lówó ni?
Ah, ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ láàrin òun àti èèyàn kan, ìyẹn ló gbé wọn dé ọ̀dọ̀ wa. Ìgbà tí wọ́n wá ń sọ ọ̀rọ̀ yẹn lọ ni wọ́n dárúkọ yín, ni àwa fi ní ká wá síbí, ká wá sọ fún yín sódà tẹ́lẹ̀ yọjú sí wọn ma.
Ó dà, ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe pé wọ́n já wọ́n ṣe é léṣe àbí nǹkan kan?
Ẹ má bínú madam, normally àwọn ò ní láti dà yín láàmú ni, ó yẹ kẹ́yìn náà ti mọ̀ because ṣe mọ̀ ọ̀rọ̀ station ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pè kí n confirm.
Ẹ jọ̀ọ́, ṣé kì í ṣe pé ẹ gba fóònù ẹ lẹ́lọ́wọ́ ẹ torí switched off lélẹ́yìn sọ?
Ah, kò possible. Ṣé mo ohun tí mo kàn rò ní wípé call máa wọlé sórí fóònù wọn, ó dẹ̀ possible kó máa disturb wọn níbi tó bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ẹ̀ tí mo rò pé ó máa fẹ́ fà tán fi máa pa nìyẹn. Ẹ pẹ̀lẹ́ mà.
Ó dà, kò sí problem. Èmi á tẹ̀lé yẹn, jẹ́ mú kọ́kọ́rọ́ mọ́tò.
Ah, no, no, madam, ẹ má bother. Ẹ àwa náà gbé mọ́tò tiwa wá.
Ẹ wò, ẹ ṣàlàyé nǹkan tó bá ṣẹlẹ̀ fẹ́mi tẹ́ bá tẹ̀lé sọ fún wọn, torí àbúrò tí wọ́n lèmi jẹ́.
No, ẹ má jáyà, kó lè tó yẹ.
Jẹ́ ká máa lọ, ó yá, ẹ jẹ́ á lọ.
It's okay, ma. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ ṣé gan ma.
Ń bọ̀ lẹ́ mú wọn lọ. Ẹ rò bẹ́ẹ̀. Torí ọ̀rọ̀ àwọn ará bí yìí ò ṣe fojú bọ̀rọ̀. Bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn ń kò sílẹ̀. Ṣé bí wọ́n ṣe kọ́yìn lọ́dọ̀ yín ni ìpé kẹ́yìn kò sílẹ̀ gbójú lọ? Eré yín bẹ́ńgọ́ bí fìlà kínní ni. Wọ́n rí dáadáa bí ọbẹ̀ ọlọ́pàá. Tani kò sáàyè lé iná ń bí mi lọ́wọ́.
Ọ̀gá o, Ràtúndé, ṣé bí èèyàn ṣe ń kú lélẹ́yìí náà ṣá? Ẹ wo olórí ẹbí, ẹ jẹ́ kí n bá yín sọ ètò ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, torí kì í ṣe ẹkún tí gbogbo wa jókòó síbi ìta ń sùn. Mi ò rò kó ní solution sí nǹkan tó wà lẹ̀, torí ká má tanra wa jẹ. Ẹnì kọ̀ọ̀kan wa bá a ṣe jókòó yìí, a mọ̀ pé a ò nírètí mọ́. Kò sí ẹni tí a gbójúlé ju ẹni tó kú yìí lọ. Kí la wá jókòó síbi fún tá à ń sun ẹkún? Wáyé tí gbogbo wa ò fi kóra wa sínú bọ́ọ̀sì kan, ká dẹ̀ wara wa lọ sórí bíríìjì tó ga tá a mọ̀ pé odò pọ̀ sálẹ̀ dáadáa, ká dẹ̀ wara wa wọnú ẹ̀ kí gbogbo wa dẹ̀ ṣe ṣíra, ká dẹ̀ parẹ́ lẹ́ẹ̀kan ṣo.
Shut up!
Shut up báwo? Kò sí ẹtí kankan mọ́.
Kó stop nonsense.
Kò sí mọ́. Ẹ̀yin kan tẹ́ ìjókòó tẹ́ gàfìlà lórí ìtara gbégbélé, ẹ̀ṣọ́ ìgbọ́ yẹn tara gbégbélé. Ẹ òjijì kọ́ láì fún ara yín máa wà nulẹ̀ ní wọ́n máa sọ pé wọ́n yẹ ẹ̀fọ́ lórí ẹ̀fọ́ rọrí kú, ẹ̀fọ́ rọrí kú kọ́ ẹ̀kú ni ìrònú ló pa yín, ẹ kúkú já kú lẹ́ẹ̀kan náà.
Ètò yìí máa kú sí pọ̀lú lẹ́yìn o. Bọ́dá mi Túndé, nígbà tí kú mú oṣooṣù tó fi kà sílẹ̀ tó wá mú lọ́rẹ̀ lọ.
Gbogbogbò ọ̀rọ̀ dáadáa ló ń sọ, tó bá mọ̀wé pa kó filẹ̀ bọ́ síta kó kú kọ́kọ́ kú kọ́ lè mọ̀ tí mò ń sọ, wà á kọ́kọ́ kú, ẹlòmíà tún kú, à lè mọ̀ tá à ń wí. Èwo ló wé wú e.
Gbogbo ìdá ìjẹ yìí, kí ni kí mi wá ṣe? Kí ni kí ṣe? Ó yẹ kí dìde bí báyìí, kí bọ́ tàbí kí lọ para mi ní.
Ẹ máa sọ, ẹ má lọ àmì, ẹ máa rò lérò.
Ìyálé kan ìsí gbogbo kátikàti, ìwọ yẹ kó máa tu ọmọ inú ìyàwó òkú ńkọ́ kó fẹ́ kó bá ah ah. Bọ́mọdé bá ń ṣe bọ́mọdé, àgbà dẹ̀ ṣe bá àgbà.
Fadékẹ́, Fadékẹ́, má dá wọn lóhùn. Irọ́ náà ń pa ọ́. Òun bọ́n ṣe jókòó yìí, ọ̀dàlẹ̀ ni wọ́n pátápátá, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má dá wọn lóhùn, òun mọ̀ tó máa ṣe ń sìn. Lé wọn jáde kúrò bí pátápátá, lé wọn. Ó gbọ́ mi ni.
Ràtúndé, Ràtúndé, jíjáde mi bí aléwu. Ẹni tó pa, ẹni tó pa Túndé, ẹni tó pa Túndé, ibikíbi tó bá wà kó náà má kú mọ́.
Lé wọn kúrò ń bí, wọn ò fẹ́ràn ẹ̀.
Ẹ Ṣínà, Ṣínà. Ìwọ rọrọ̀ kan, ṣé o mọ̀ pé lẹ́yìn òkú ìwọ ló dẹ́kan? Ìwọ yẹ kó o dìde dédé arrangement ìbá yẹ kó o ṣe kó o má ṣe, ẹni yẹ kó o pè lọ́tún kó o pè lọ́sì, bọ́n ṣe máa ṣe gbẹ́lẹ̀ ọ̀rọ̀ pósí, àbí ṣé àwọn àgbàlagbà rẹ̀ máa bá yín dá sí? Ẹ́ kó mọ̀ àgbà sí kọ́ ẹrẹ́ ẹ̀hún.
Ah, ó tọ́.
Ṣé ẹ mọ̀ pé mi mo achieve ju bí lè ṣàìná bàbá. Bímpé, sórí nǹkan tí mò ń sọ fún ìjọ ẹ̀. Ṣé mo pọ̀ dáa mi dúró ṣá? Ẹ́ Bímpé, ó ń bá ẹ sọ̀rọ̀ látàárọ̀, ò tiẹ̀ dá mi lóhùn. Kó o mu drinks ẹ irọ́, kí ló fẹ́ jẹ irọ́, kí ló fẹ́ mu irọ́, ká níṣó lókè. O sọ̀rọ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ló dé kan ojú ẹ̀ kan fojú ró láti gbà tó ti débi, kí ló ń ṣẹlẹ̀ náà?
Bímbọ́lá, owó wo lọ́wọ́ mi o? Tó bá jẹ́ pé owó lọ́wọ́ mi, mi ì tiẹ̀ ní dẹ́ lóhùn rárá rárá ni. Òun complain, òun ní kí ni problem mi, ó gbóúnjẹ kalẹ̀, ó gbọ́tí kalẹ̀. Ṣé oúnjẹ àtọtí òun ló kàn mí kàn? Ìwọ náà imagine now, mo lọ sí school, mi lọ serve, mo dé, kò síṣẹ́, kò sábọ̀, kò sí nǹkan kan. Even àwọn èèyàn tí ò mọ̀wé tó mi ní school, àbí tí wọ́n ti ẹ̀ mọ̀yàn rárá, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti ń gba salary. Ọ̀pọ̀lọpọ̀ ti jókòó sí, wọ́n ti ń plan life ọmọ ìfẹ́ ṣe wedding. Wẹ́mí, mo ò níṣẹ́, mo ò ní kankan, mo joyè kásùnkájí Nigeria Enterprises, and you are here telling me a lot of things tí mi tiẹ̀ tí kò tiẹ̀ sí ní life mi nísìn, kí n jókòó kí n máa bẹ́ẹ̀ mutí. Mo sorry.
So ọ̀rọ̀ ṣẹ́ ló mú ẹ fajúro báyìí? Sórí ibi tèmi lúgọ díẹ̀ sí, o ò mọ bẹ́ẹ̀ ni. Sórí ẹ tó bá ń gbéyàwó bọ̀ wá bá kó ń gàrùn. Whatever you will is what you're going to win. Sórí farabalẹ̀, èmi fẹ́ kó o ṣetán láti service ẹ ni kó o dé. Iṣẹ́ ti dúró dè lọ́dọ̀ ẹ̀gbọ́n mi lọ́fíìsì wọn as a secretary. So ibẹ̀ mo ti fẹ́ kó wá ṣiṣẹ́. Bó dẹ̀ ṣe tán tó tún wá yánu jù mí lọ yìí, mo dẹ̀ ti pèsè àyè ẹ̀ lẹ̀ fún ẹ, ìwọ gangan báyìí lọ́wọ́.
O rò bẹ́ẹ̀?
Hello. Ṣé kí n máa lọ? Ẹ́ ṣé kí n máa lọ náà? Mo ti wà lẹ́yìn látà ẹ́ yóò nínú mo lè dúró mọ́. I'm sorry, mo lè jẹ́ kí n máa lọ. Gbogbo àgbẹ̀ níta máa rẹ̀ níta. Ó dà o. I'm sorry.
Ṣé ìpínlẹ̀ ìgbẹ́ wa yọ owó báyìí? Sórí bí wọ́n yẹn sọ ló ti dá bóyá kó ló ṣe lọ yẹn. Nǹkan tó kàn máa ní láti ṣe fún mi rè, wà kọ application. Tó bá ti kọ, wàá mú lọ sí ọ́fíìsì ẹ̀gbọ́n mi, wàá lọ submit ẹ̀ síbẹ̀. Fọkànbalẹ̀, ìwọ náà máa mú. Nǹkan kan wá ní o. Tó bá ti dọ̀hùn, jọ torí Ọlọ́run, o ò mọ Bíọ́lá rí o, o ò mọ mi rí o, kò submit ẹ̀ síbẹ̀, kó fi tó kù dà mí. O ti gbọ́?
Just like that. Tẹ́kù fẹ́ help mi délẹ̀délẹ̀ ni lórí ọwọ́ tí èmi àti ẹjọ́ wà. Mo expect ẹ pé ìwọ ló máa bá mi compile everything, kó dẹ̀ submit ẹ̀, kó dẹ̀ monitor ẹ̀. Tó bá dẹ̀ náà need mi fún interview, kó dẹ̀ tún jókòó kó bá mi ṣe interview. Kó tèmi rò nìyẹn o.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ. Ẹ but tí n bá ti bẹ́ẹ̀ ṣe gbogbo yẹn, ah, nǹkan tí mo fẹ́ lò ẹ̀ fún kò ní possible mọ́. Ṣùgbọ́n nǹkan tí mo ní kò ṣe ni kò jọ̀tọ̀ náà kò ṣe fún mi. Submit application ẹ̀, kò sí wàhálà, ìwọ náà máa mú as a secretary. Is that alright? But tó bá ti dọ̀hùn, o ò mọ̀ mí rí o. O gbọ́?
Ẹ kò burú gbà yẹn. Nígbà tó ti jẹ́ pé lọ́fíìsì àmọ́ra rí, jẹ́ ká kó bẹ̀rẹ̀ láti bí báyìí.
Irọ́ o, láti bo yẹ kó yẹ ó dà kó yẹ lọ́hùn lọ́fíìsì ẹ̀gbọ́n mi àmọ́ra rí. Ṣùgbọ́n níbí wo àjọlẹ̀pọ̀ ní tọ́jọ́ náà wọ́n sílẹ̀kùn ẹlẹ́sì ẹ̀ tí ń tutù bí.
Ẹ ìwọ náà tètè jẹ́ kí n mọ ibi tó ń lọ, ó sọ fún mi pé iṣẹ́ pọ̀ ńlẹ̀ báyìí.
Òun ló dẹ̀ ti já sí tó ti ṣojú ẹ̀ yẹn. Well, mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ everybody nítorí pé a cooperate gan. Torí kò sí nǹkan tí ó important bí ẹni pé kí èèyàn carry out operation, kí operation yẹn dẹ̀ lọ successfully, kí ó má sí fuck up kankan nínú ẹ̀ rárá. Òun irú eléyìí tí ó ṣẹlẹ̀. More of this to come, ìyẹn tí a ò bá fẹ́ra wa sílẹ̀ tí a ń.
Olóyè, fìdúpẹ́ yẹn lẹ́yìn kọ́ la fẹ́ jẹ, torí ẹ̀kọ́ la ṣe wá bí. O ní láti dúpẹ́ lọ́wọ́ wa. Iṣẹ́ táwa mọ̀ ń pa ẹ̀ tá a lè ṣe ló gbé fún wa tá a dẹ̀ ṣe. Balance yẹn ni ó ṣe kókó tó kàn sí báwa kó kárọ̀ yíya.
Ó important, balance yẹn ó ṣe kókó.
Wọ́n wá tó wá fi jẹ́ pé balance yẹn ló mú mú láyé ètò yẹn tó tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ rárá. O mọ bí tí mo fẹ́ land sí náà nígbà tí mò ń sọ̀rọ̀.
Ẹ lóòótọ́ ni, tó bá rí i pé balance yẹn mo mú láyà mi, má gbàgbé pé kó tó rí i pé mo ṣiṣẹ́ tiẹ̀ náà, iṣẹ́ yẹn ó mú mú láyà ẹ̀ gan. Ẹ balance yẹn ló lè ṣe, olóyè.
Ah.
What of tí n bá fún ẹ ní balance ẹ̀ tán tí mo tún fún ẹ ní nǹkan míì sí ńkọ́?
Èmi ìjà lọ. Èmi ìjà lọ tí ò lè wọ ṣòkòtò fún àmọ́ tó lè bọ́ ń di èèyàn. Ah, ọ̀gbẹ́ni, kò sí nǹkan tó jọ o, kò sí nǹkan tó máa jẹ́ ọ̀ràn ìmọ̀ nǹkan kan torí ẹ̀ ṣẹlẹ̀ o. Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀.
Ah, ìjà lọ, àwọn nǹkan tó máa ń reyín ẹ̀ mọ́ ni o, àwọn ọmọ tó sexy tó dúró gan. For example, wọ́n mọ̀.
Mi mọ̀ pé irú yẹn ló ń sọ. Má gbàgbé, agboolé àgbọ̀ngbọ̀n ni mo gbé dàgbà. Mo gbọ́jú mọ́ bàbá mi dáadáa. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ikú tó pẹ́lẹ́dìyẹ kò gbọ́dọ̀ pélé rẹ̀. Wọ́n á fi try mi o. Olóyè, balance ẹ̀ ló lè ṣe lọ́wọ́ tàwa ẹ̀.
Ọmọ ni ẹ, ọmọ ni ẹ, ọmọ ni ẹ, ọmọ ni ẹ já sí. Ó ní kúkú bọ̀, ó ní kúkú bọ̀.
Ṣadé, Yẹmi, ẹ̀yin méjì, ẹ̀ ṣọmọdé mọ́ o, ẹ̀ ṣọmọdé mọ́. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ ká rí irú ẹ̀ mọ́. Yorùbá dẹ̀ gbàgbọ́ kinní kan wípé ẹnikẹ́ni tó bá ti dàgbà, tó bímọ, tó dẹ̀ kú, ó di dandan kíyàn tó ẹ̀yìn ẹ̀ ṣe. Òun ló wá mú àwa mọ̀lẹ́bí tá a wá jókòó meeting, tá a ṣàrìmẹ́ǹbá ifẹ́ ṣe òkú dáàdì yín tó jẹ́ ẹ̀gbọ́n tèmi. Nǹkan tí a rẹ̀ ti ṣe ni pé a ti wá hall, gbogbo àwọn hall tá a rí kò tẹ́ wa lọ́rùn because gbogbo wọn bíi 1,000 síta. Ibi tá a dẹ̀ ní ìgbéra tó lè gbà yẹn ó kéré jù 10,000. So àwọn wá fìtọ́ ẹ pé ó fẹ́ gan-an. Àwọn tent tó máa ń rì mọ́lẹ̀ yẹn tẹ́ ẹ̀kọ́ wọ́n jẹ́ bíi 350, 400 tó lè gbà bí 10. Ah, irọ́, nǹkan tá a fẹ́ gangan nìyẹn. Ah, irọ́, nǹkan tá a fẹ́ nìyẹn tó débi pé ẹ̀gbọ́n mi ṣínà wọ́n ti lọ àárẹ̀ ìpósí. Mo dàgbà pósí ọmọ àárẹ̀ kò jẹ́ pósí kékeré o. Tó bá kúrò ń bẹ̀, wọ́n tún lọ sí television stations láti lọ tún sọ kọ́ máa rọ̀nà ẹ̀, kọ́ máa rọ̀nà ẹ̀. Ah, òkú náà ni yóò jókòó kékeré, òkú ńlá ni a dẹ̀ gbọ́dọ̀ ṣe bó ṣe tọ́ àti bó yẹ.
Ọkọ ìjọ, ẹ má bínú. Èmi wò ó pé eléyìí tẹ́ sọ pé ń lọ gba hall, ẹ̀ ń lọ gba field, ìyẹn ti pọ̀ ju. Ẹ wo compound daddy wa bó ṣe fẹ̀. Ẹ ṣe jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe nínú compound yìí, kó má sí pé bóyá ẹ lọ gba. Ẹ má bínú o.
Wo, ọmọdé ló ń ṣe ẹ́. Ibi ò fẹ́ ibi tent mélòó níbí fẹ́ gbà? Ó kéré ju, egbò ò gbọdọ̀ gbà ju tent 15 bíi méjì lọ. Jẹ́ kí n sọ tọrọ kan fún ẹ, ó ṣọmọ kékeré mọ́ ibi ìkẹ́ yọ daddy ń wà social gan. Aha, wọ́n báyàn ṣe gidi wọn, wọ́n dẹ̀ lẹ́ràn ọ̀fẹ́ lára. Èmi gan tí mo jábúrò wọn, clubs márùn ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni mò ń ṣe. Ìkọ̀kan ní wọn dẹ̀rẹ̀, wọ́n ti mú aṣọ rẹ̀ dí o, aṣọ méjì méjì nìkọ̀kan ni wọ́n mú, kò tí ì bá àwọn ará abiṣẹ́ ṣe ti gbọ́.
Ẹ Rabiola, bóyá ẹ get nǹkan tí Ṣadé ń sọ ni. Ṣé daddy wa fọwọ́ rọrí kù ni? Ṣé bí nǹkan àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn àti ìràwọ̀n tó ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí wọn náà, ẹ dẹ̀ ní ká máa ṣe party káàkiri. And besides, bí èèyàn bá pa màálù 10, ọbẹ̀ kan náà ló máa gbẹ̀yìn.
Bójá yẹ a àdé máa sọ̀rọ̀ wa máa ṣẹlu bíi pé kínní ṣe bá fọ mọ́lẹ̀ sáyé àtàríkẹ́ wa náwó, ṣe bá àmọ̀lẹ́bí la fẹ́ náwó ẹ̀. Nǹkan tọkàn ní kí n wá sọ fún yín gẹ́gẹ́ bí ọmọ òkú ni pé kẹ́ ẹ múra lẹ̀, kẹ́ ẹ dẹ̀ mọjọ́ ta máa sin bàbá yín. Ó tọ̀ àbí àmì ẹ̀sọ́ gbogbo ẹ̀ ṣe òun ṣé òun fẹ́ náwó ni? Owó wà lẹ̀ tàbẹ́ ná ó wà. Ẹ wo, ẹ sọ fún ìyá yín pé mo wá.
Yẹmi, iṣẹ́ ògbọ́n nǹkan tó ń sọ ni.
Ṣé mo sọ fún ẹ pé tí ń dùn mí ni? Mo ṣáà gbọ́ nǹkan tó ń sọ, wọ́n dẹ̀ ti sọ, wọ́n dẹ̀ ti ń lọ tiwọn nìyẹn. Ṣé bá a jọ wà ń bí ni?
Akin, Akin, so far tí mo sì jẹ́ ìyàwó ẹ̀ nínú ilé yìí, anything tí bá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní right láti mọ̀ ni. Mo ní nǹkan kan ṣí ẹsẹ̀. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ gbé inú ilé yìí ní àbọ̀ mọ́jọ ọdún tí mo ti bẹ́ẹ̀ gbé tó dẹ̀ sọ mi pé kò sí nǹkan tó ṣe ẹ́, kò sí nǹkan tó ṣe ẹ́? Láti yọjọ́ ìwọ máa dá rìn kiri inú ilé wa, máa dá sọ̀rọ̀ tí wọ́n bá pè é ò ní gbọ́. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Arábìnrin, mo sọ pé kò sí kankan tó ń ṣe mí. Mo wà all right now. Mo kàn ní àwọn nǹkan tí ó ń disturb mi ní mind mi ni. Gbogbo nǹkan tí ó bá dẹ́ disturb ọkùnrin kọ́ ló máa ń sọ fóbìnrin. Ah, so fi mí lẹ̀, mo mọ nǹkan tó ń ṣe mí, kò dẹ̀ sí wàhálà. Just for a while ni màá dẹ̀ get over it. Ah.
Ọkọ mi, ó dájọ́ torí Ọlọ́run, tó bá jẹ́ pé mi ni mo ṣe ní, dáríjì mi.
Wá tiẹ̀ sọ ẹ̀ṣẹ̀ mi fún mi, màá dé ṣàtúnṣe.
Fadékẹ́, ìwọ ò ṣẹ̀ mí, ò ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kankan rárá. Àní sórí business mi, káràkátà ni ò lọ dédé mọ́.
Túndé, mi máa mọ̀ pé nǹkan ṣe ẹ́ yàtọ̀ sí káràkátà tó ń tẹnu mọ́ yìí. Wàá dá wà nílé, wàá máa dá rojọ́ kiri. Téèyàn bá pè ẹ́, ò ní gbọ́. Ó mọ iye ìgbà tí mò ń pè ẹ́ nínú ilé ìkó tó máa dá mi lóhùn ni.
Ó ṣẹ̀ mí, Fadékẹ́, ó ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kankan báyìí. Ó ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kankan báyìí. Mo kàn need time àti get over this thing and after a while ó ti tán nìyẹn. Má worry ara ẹ̀ rárá.
Ó dà, mo ti gbọ́. Ẹ̀ temporary ni. Àmọ́ gbogbo èyí tó ń pariwo pé temporary, ó ti fẹ́ máa di permanent o. Ó ti tó bí ọjọ́ mélòó kan tó ti ń ṣe báyìí nínú ilé. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ní problem níbi ibi iṣẹ́ ẹ, ó máa pè mí, wàá ṣàlàyé fún mi pé àwọn èèyàn kan wọ́n rajà, wọn fẹ́ sanwó. Àdéjọ́ máa gbàdúrà ń pa ẹ̀. Kí ló wá dé tó ń keep eléyìí all to yourself? Ó dà, mo ti gbọ́. Nísìnyí tó ti wá sọ pé àwọn tí wọ́n ń jẹ lówó ló ń fún ẹ ní headache, adéjọ kúnlẹ̀, àjọ gbàdúrà, Ọlọ́run á dẹ̀ dẹ́ ẹ lóhùn lágbára Ọlọ́run. Oúnjẹ tí mo bù fún ẹ, ṣó dẹ̀ ti jẹun?
Mi ò l'appetite fún oúnjẹ, arábìnrin. Màá máa jẹ later. Jẹun kó jẹun.
Akin, ó tí o, àní nǹkan ṣe ẹ́, nǹkan ṣe ẹ́, Akin, ò tún jẹun.
Ìyá Yẹmí, ẹ máa pẹ̀lẹ́, a máa rí mi. Gbogbo ilé ńkọ́?
Adúpẹ́ sá, ẹ ra sá.
Ariwo lọ́sàn-án gan nìyí o. Àbí kí ni ká pè é?
Ẹ má bínú pé mi ò ráyè yọjú sí yín, ibi iṣẹ́ ni, ẹ má bínú.
Kí ni kí a fi ṣe ẹ́ lálejò?
Ọ̀rọ̀ àlejò kan ló wà nílẹ̀ yìí, mo wà okay for now.
Ṣé kò sí?
Kó má bàa sí náà ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ọ̀rọ̀ ọ̀rẹ́ yín ni mo á fi lọ̀ yín.
Bàbá Yẹmí.
Akíntúndé act funny gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nínú ilé. Ìgbà míì wá, máa jókòó báyà, máa máa wo tẹlifíṣàn. Akíntúndé á ti ronú lọ. Tí n bá pè, tí n bá ti pè lórí ẹlẹ́ẹ̀kẹta àbí ẹlẹ́ẹ̀kẹrin, kò ní gbọ́.
Ìrònú. Àwọn tí ìrònú ń dá ságọ́ ara òun ṣe kékeré.
Ọ̀rọ̀ yẹn ti sú mi. Bí n bá dáná sílẹ̀ báyìí, á ní òun ti lose appetite, òun kò ní jẹun. Èmi dẹ̀ pé mo tó bá jẹ́ pé mi ni mo ṣẹ̀ ẹ́ o, ó better kó fẹjọ́ ara mi sùn mí kí n mọ bí mo ṣe máa bẹ̀ ẹ́. Mo ní mi ì ṣẹ̀hún, àmọ́ bẹ́ẹ̀ kò yé ronú.
Ṣé kìí dẹ̀ ṣe pé òun àti àwọn ọmọ ẹ̀ wọ́n ní misunderstanding gẹ́gẹ́ bí ìyá tó wá side àwọn ọmọ yẹn against ẹ̀ ṣá?
Ẹ̀wọ̀n nínú ilé wa, Akíntúndé máa ń complain pé mo ti fi ọwọ́ líle mú àwọn ọmọ òun jù, pé èèyàn ò kì í ṣe bẹ́ẹ̀ tọmọ mọ́ ní irú ayé ìsìn. Ṣáwọn ọmọ yẹn ló máa wá ṣẹ̀lé mi, máa wá gbèsè wọn lẹ́yìn?
Kìí dẹ̀ ṣe pé ó jẹ gbèsè kan kaba pé onígbèsè yẹn ń fà lọ́tún fà lọ́sì, bóyá yẹn ló mú ronú.
Ó dáa, bí èèyàn bá tiẹ̀ jẹ gbèsè, ṣebí wàá fọ̀rọ̀ ẹ lọ̀yàn kọ́ mọ bó ṣe máa advice ẹ nípa ìgbésẹ̀ tó fẹ́ gbé. Àmọ́ òun ò sọ nǹkan kan, ó kàn di gbogbo ẹ̀ sínú kúkúkú, ó ń ronú.
Ẹbí bóyá kákan sọ pé àbí bóyá kàn mú bẹ́ẹ̀.
Báwo ló ṣe kàn lè mú bẹ́ẹ̀ tí ò jẹun, ó dẹ̀ ń rù?
Ìrònú ò dẹ̀ dá alágọ̀ ara o.
Àbí kákíntúndé ṣáà má sọ mí dopò ọ̀sán gangan.
Ọlọ́run ò ní jẹ́ ká ríro ẹ̀. Ó mọ ohun tí mo rí, iná lọ̀rọ̀ tó wà lẹ́yìn a gbọ́dọ̀ fi sórí òrùlé sùn. Jẹ́ kí n wá àyè lénìí kí n make sure pé mo rí. Bóyá tèmi àti ẹ̀ bá tún jọ jókòó sọ̀rọ̀, á lè ṣàlàyé ohun tó ń ṣe fún mi.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́. Mo ti mọ̀ pé ẹ̀yin náà lẹ lè bá sọ̀rọ̀. Tí ò bá tiẹ̀ lè fọ̀rọ̀ ẹ̀ lọ èmi obìnrin, á ṣàdẹ̀ lè ṣàlàyé fẹ́yìn tẹ́ bá bá sọ.
Kò sí wàhálà. Wò, fọkànbalẹ̀, kò ní í séwu lágbára Ọlọ́run. Ẹ nígbà tá a ti yanjú yẹn báyìí, báwo ni jíjẹ?
Ah, ẹ omi jẹun kankan. Ẹ mo kàn kúrò nílé ni, mi sọ fún pọ́dọ̀ yín ni mò ń bọ̀.
Mi mò ń kọ́ obìnrin àwọn ọmọ rẹ̀ wá kúrò, jẹ́ kí n ní kọ́mọkan bẹ́ẹ̀ wá n tó máa mú jáde.
Ẹ ó dà sọ, ẹ ṣé sà.
Ẹ ti gbọ́.
Mọ̀ pé tó bá jẹ́ lóòótọ́ ló kó máa bójú ẹ̀yìn, wàá máa gé kájẹ báyìí. Torí mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́ títí kó má sọ mí dòpò ọ̀sán gangan. Àfìgbà tó sọ mí dòpò. Ẹrù ẹni méjì ò ti sọ́dẹ̀rù èèyàn kan. Kò sẹ́ni tí máa jarun pálí. Kò sí dádì mọ́. Dárí wọn mọ́ mi nìkan ló kù táwọn ọmọ mi wá máa pa. Ah, Ọlọ́run, ṣíjú àánú ẹ wò mí. Ah, wàhálà yìí pọ̀ jù fún mi. Ọlọ́run, eléyìí pọ̀ jù. Ọlọ́run, ṣíjú àánú ẹ wò mí. Má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Ah.
Arákùnrin.
Ta ni?
Òkú láàrin alààyè ńlẹ́ o.
Ẹ rí mi.
Mo rí ọ.
Ó já sí pé mi kú nìyẹn.
Ah, ó ti kú o, má ṣe àtúnwí asán. Òkú láàrin alààyè ló jẹ́.
Ẹ mi ò kú o. Tẹ́ fi lè rí mi pé mo dúró, mi ò kú nìyẹn. Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣe rí àwọn tí wọ́n wà ń bẹ̀ yẹn, lára wọn ń bẹ̀, àwọn ló pa mí. Ṣó yẹ káwọn wá síbí?
Wo, wọ́n fi wọ́n lẹ̀, iṣẹ́ ọwọ́ kálukú ni ó máa tẹ̀lé, àmọ́ ó ti kú o.
Mo kú, mo kú.
Kò burú.
Ẹ wo, ẹ má sinmi o.
Bẹ́tà, oya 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 yìí kẹsẹ̀ má bínú ẹjọ́, oya oya. Ẹ wá, ẹ wá, ẹ ti gbọ́ tẹ́lẹ̀ o, 60-40 ni o. Wá, ṣó ya wèrè ṣá? Èwo tún ní 60-40? Bẹ́ẹ̀ ni, èmi 60, ẹ̀yin 40 ni o. Ó ṣe sọ gbogbo ládàá tó fẹ́ máa sọ fún mi, ó ṣe sọ fún mi ní mọ́tò ńgbà tá à ń bọ̀. 70-30 ni kò jẹ́ kó rí ẹ pé o, 70-30, 70-30. Ẹ gbọ́, even gan 40 yẹn gan o ti ń dá òtó ẹ ní ó sì wá ti wú sí i tó wá ti ní dent tó ti lọ ha lára máa yọ tẹ́yìn kó nu 40 á di 70-30. Do zero sórí ẹ pé ṣá. Ìgbà tá a wá bá ẹ tí mo sọ wípé mo fẹ́ ra pósí lọ́wọ́ ẹ pé mo fẹ́ fi sin ẹ̀gbọ́n mi, kí lóde òtá jọ ṣe? Mo sọ fún ẹ pé pósí tí mo fẹ́ rà yìí, fọ́mátì ni kákọ̀ lè fi gbé òkú káàkiri káwọn èèyàn fi rí ni. Tá a bá ti sín lẹ́yìn ọjọ́ kejì, tá a bá sín tán, a máa wú òkú. Ó lè níye tèmi àtẹ́jọ sọ. Nígbà tá a wá jọ sọ yẹn, tá a wá débi, ṣé bí lọ́yẹ̀ kó tí wọ́n máa wá jù ibi lọ́yẹ̀ kó tí máa change agreement wa.
Ṣé ẹ̀jọ́ sán kúnlọ́ látọ̀ nǹkẹ́ tó máa bọ̀ ń bí ni?
Àjọsọ idiot ni bọ̀bọ́ mi, ìmọ̀ tó ṣe tó ń ṣe bí wèrè yìí.
Mo ti gbọ́, ẹ ká kó ṣe báyìí sí ó sì mo ti gbowó already, mo kúkú fún yín, ẹ kí máa kówó lọ́ntì mi, ẹ má wọrí, mi ò ní ìdẹ́ mọ́.
Ó mọ tó ṣẹlẹ̀, ẹsẹ̀ tí mo rí tó ń gbé yẹn, tó bá bí ẹja gbé kan tó kù gbé kí n rí ẹ, màá ní ẹ lóògùn confam confam, màá ní ẹ bàjá àbọ̀ ya wèrè, ó ń ṣí èrè. Èmi tí mo jó tẹ̀lẹ́gbọ́n mi káàkiri, tí mo gbé gòsòjú, tí mo jó tẹ̀lẹ́gbọ́n mi tó di alẹ́, tí mo fẹ́ wá wú ẹ̀gbọ́n mi kúrò nínú pósí, tí mo fẹ́ yọ òkú ẹ̀ dànù, ó rò pé mi ò jẹ nǹkan tẹ́lẹ̀ kùn, ó rò pé mo ti ya, ó rò pé mo ti dèṣù. Ìwọ bá bí ẹ̀dá lọ tí bá nínú ẹ̀ lóògùn wàá ríran wò ṣí èrè wọ́n lọ wú kiri jọ.
Ẹ wá kò tó lè tó yẹn, ah, kí la fà kí la fà kí la fà kí la fà bọ́ sí ẹ mọ̀ ṣẹlẹ̀ ká 50-50 ń gbà yẹn.
Orí ẹ dàrú, ó ti gbàgbé pé 50-50 lájọ sọ tẹ́lẹ̀, mi tẹ wàá ní ṣé bẹ́ẹ̀ mọ́. Ìwọ wókù jáde náà ká di ọ́fíìsì ẹ̀, má fẹ́ mi lówó.
Sáwọn ilé máa lè ṣiṣẹ́ báyìí.
Ó yá, ṣe ká bẹ̀rẹ̀.
Máa ṣe lọ.
Aago wà lọ́wọ́ ẹ̀.
Orí òjì fà. Ìgbà mélòó sáà ṣe ń ṣe?
Ẹ ṣe ti lọ.
Ok.
Ẹ bó ti gbàgbọ́ sọ́fíìsì mi, okùn inú ẹ̀yìn bó lè fi ṣe, bó lè sọ sí báyìí fẹ́ sí.
Òkú tó wà ń bẹ̀ nǹkan tó bá ti wù ẹ́ fi ṣe, bówó ẹ̀ sún jẹ, bówó ẹ̀ gbé tí pósí kò gbé lọ sí ṣọ́ọ̀bù kó wá.
Kò tiẹ̀ yé, kò tiẹ̀ yé ẹni, kò yé ẹni. Wọ́n ní ilẹ̀ lórí òkú, kì í ṣe pósí, ilẹ̀ lóore òkú.
Owó yẹn dẹ̀ rí àpò tiwa ló ń lọ yẹn.
Pósí tá a fi sí yẹn, àpọ́nlé ló jẹ́. Ìwọ yọ ìgbà tó wà láyé gan, ìgbà tó wà láyé, owó tá a fi ra pósí yẹn kò lè fún yàn.
Àwọn ayé.
Yọ kó gbé sílẹ̀ lọ́tọ̀, kẹ́ gbé lẹ̀ kó ráre dànù. Tó bá wu àwọn tó wà ń bí, kó gbé padà sínú pósí, kó lọ wá pósí kó fi sẹ́ padà, kò sáyè.
Ilẹ̀ lórí òkú.
Ọ̀gbẹ́ni, bèrè kó tètè wú kíní tẹ̀ tí ń lọ, èmi fẹ́ sun lé mi.
Ṣé a máa ní sùúrù? Ah,
Mo fẹ́ sun lé mi.
Will, ẹ wo nǹkan tí mò ń sọ gangan rèé o. Mo ṣàlàyé títí títí tí fún Mr. Akíntúndé Agbábíàká wípé kí wọ́n gbìyànjú kan jẹ́ ká prepare will wọn. Wọ́n mú ọ̀rọ̀ yẹn ní píníṣín títí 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 tán fi jẹ́ pé Ọlọ́run lọ. Nígbà tí mò ń sọ, wọ́n ń lérò wípé téèyàn bá ti ṣe will pé olúwa ẹ̀ ti ń dọ́jọ́
Tó máa kú sọ́nà ni. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Ohun téèyàn kàn ń gbìyànjú àti ṣe ni wípé tóun bá kú tán, kó má sí wàhálà, kó má sí fàǹfà láàrin àwọn ẹbí, nígbà tó bá ti wà lákọọ́lẹ̀ pé nǹkan báyìí ló tọ́ sí lágbájá, nǹkan báyìí ló tọ́ sí tẹ̀mẹ̀dù. Ṣùgbọ́n wọ́n ṣe fàfà lẹ̀ tọ́ lọ́jọ́ tó dé nìyẹn. Well, gentlemen, tó bá wá rí bó ṣe rí yìí, òfin gbé àgbékalẹ̀ sí pé kí ẹbí kan lọ sí high court, kí wọ́n lọ gba ohun tó ń pè ní letter of administration. Ìyẹn ni pé ìwé tí ẹ máa fi ṣàkóso àwọn tó lóògbé filẹ̀. Àmọ́ nínú gbogbo tó ń ṣe láyé wọn nígbà tó ń wà láyé, tó máa fẹ́ ṣàkáùnt, wọ́n fi orúkọ èèyàn kan lẹ̀ gẹ́gẹ́ bí next of kin, tá a mọ̀ sí next of kin. Tí Mr. Agbábíàká, orúkọ ìyàwó wọn náà fi sí, Fadékẹ́mi Agbábíàká.
Ibi tí mò ń bọ̀ gbogbo yẹn sàn, next of kin yẹn sìn, ẹ má tí ì sọ nǹkan kan, mo kàn fẹ́ mọ̀ ni. Ẹ jọ̀ọ́, ta ni ẹ sọ pé olóògbé fi orúkọ ẹ̀ sí next of kin?
Orúkọ ìyàwó ẹ̀ ni.
Orúkọ ìyàwó ẹ̀ ló fi lẹ̀.
Wọ́n yìí ṣe ń gbà yé wọn nìyẹn. Tó bá fẹ́ open account sí bank, gbogbo bank account tí wọ́n ní, orúkọ ìyàwó wọn ni wọ́n fi ṣe next of kin.
Fadékẹ́mi. So bí wọ́n ṣe bí Túndé tán, òun ni wọ́n bí mi o. Èmi tí wọ́n wá bí lẹ́yìn Túndé, tí mo jẹ́ head of the family ní ìsìn báyìí, mi ò lẹ́tọ̀ọ́ láti sọ nǹkan kan nípa ogún ẹ̀gbọ́n mi àfi tí ìyàwó ẹ̀ bá kọ́kọ́ ṣáájú.
Kì í ṣe pé kẹ́ kọ́kọ́ lọ rí n tó ń sọ ni pé ìyàwó ẹ̀ yẹn, òun ló máa ṣíwájú ẹ̀ yẹn.
Ó yé mi, ìyàwó ẹ̀ ló máa dàbí bí abẹnugan, àbí?
Abẹnugan kọ́. Àtàwọn ọmọ ọmọ tó bí gan, wọ́n máa tún list wọn báyìí, ṣùgbọ́n orúkọ tòun.
Ìyàwó àti àdàbí aṣíwájú táwa bí aṣíwájú. Ó yé mi.
Tí kìíní gbogbo kìíní yẹn fi máa ṣe tó fi máa ṣe kò sí problem. Kì í ṣe nǹkan tó ń ṣe kìíní náà.
Ẹ ṣe gan. Ẹ jọ, gẹ́gẹ́ bí profession yín àti gẹ́gẹ́ bí àgbàlagbà tí ẹ jẹ́, advice wo lẹ lè fún wa lórí nǹkan tó wà nílẹ̀?
N tẹ́ ẹ lè ṣe nìyẹn, ká gba fọ́ọ̀mù bẹ́ẹ̀ yẹn, kán fill ẹ̀, ká dẹ̀ bẹ̀rẹ̀ processing yẹn.
Ìyẹn ní court?
Bẹ́ẹ̀ ni, kódà wọ́n máa béèrè ọmọ mélòó ló bí, nǹkan kan, á béèrè, á list orúkọ àwọn ọmọ yẹn.
Ní high court àbí?
Kò filẹ̀, wọ́n tún kọ́ àwọn ẹ̀ náà níṣẹ́ ló dàbí orin Muslim yẹn, ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé wa jáde iná wa jáde iná o, ìyàwó à máa lọ wájú, àwa máa tẹ̀lé, àbí? Ok, ẹ ṣe gan sir, ẹ ṣe sir, thank you sir.
Kì í ṣe ìyẹn náà ń ṣe nǹkan tó fi bẹ́ẹ̀ gba.
Ó yé wa, ó yé wa, ó yé wa.
Right thing yẹn. That's the right thing. That's the right.
Ọmọ mi, kí ni happen láàrin wa àti husband rẹ lánàá? Káríwọ̀ ẹ̀ pọ̀ tó yìí. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ẹ́, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ágíwù náà kí gbódé mọ̀ ń gbọ́ líbẹ̀rẹ̀ pé ó pẹ́ líta kò pẹ́ líta. Aago mélòó wọ náà dé?
Aago 10 ni mo wọlé lálẹ́ àná. Ẹ wo, ọ̀rọ̀ ẹ ti sú mi. Ah, daddy, ọ̀rọ̀ ẹ ti sú mi. Tí n bá gbé gbá ní mi ìmọ̀ gbé, tí n bá gbà wá ní mi ìmọ̀ gbé. Mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ ṣe fún tí mo fẹ́ fi tẹ́ lọ́rùn. Torí èlèmi náà ṣe wò pé kí n kúkú máa pẹ́ǹtà tí bá ń wọlé bí aago 10, aago 12 yẹn, èmi akọ̀dẹ̀ wọlé máa lọ sùn tèmi ni.
Wọ́n ọmọ yìí, ṣé o mọ̀ pé dédé ìwà òhun yìí dáa? Ó mọ̀ pé dédé ìwà yóò hù yóò wà lélẹ́ ọ̀ parent rẹ, àfi kó kọ́kọ́ kó lábẹ́rì yẹn. Ó ti wà lábẹ́ mi kan báyìí. Ìgbà mìíràn máa wà létà líbẹ̀, ìwọ àti ọmọkùnrin kẹ́hìn máa kóra yín kiri. Ìyàwó lé lájáwọ́ máa wọlé lásìkò déédéé fẹ́ ẹnu ọkọ rẹ báyìí, àfi kó má ṣe é, ó ti di ìyàwó ẹnìkan rí ẹ̀. Bó ti jẹ́ rẹ̀ o, Ọlọ́run á gbàdúrà rẹ o, ọmọ alábàríkà ló máa bí.
Mo ti gbọ́ sà, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Bó ti jẹ́ rẹ̀ o. Ẹ tẹ́ ẹ wà nù wá wá sórí advice kan rè máa fún ẹ, yìnrìn máa jẹ́ kó lè pẹ́ lọ́dọ̀ ọkọ rẹ̀. Sórí kó tó jí, ìwọ ṣe oúnjẹ rẹ̀. Bí kò bá sómi léwẹ̀, bomi sí léwẹ̀, kó bá jí báyìí, kó jí, kó wẹ̀, kó jẹun, kí wọ́n wá má wò bóyá ó máa ṣèǹjì àbí kò ní ṣèǹjì. Ó gbà mo wí ẹ̀, mo wí ẹ̀, mo fẹ́ kó o take to advice mo fún ẹ. Ejò ẹ lọ wà lálùbáríkà.
Ẹ ṣé gan sà, ẹ ṣé, ẹ pẹ́ fún wa o.
Ẹ rà sọ.
Ah.
Ẹ rà sọ.
Ó dà, ó dà, ó dà, ó dà. Ẹ sit down.
Ah, bẹ́ẹ̀ ṣe.
Ẹ̀yin ọmọ yìí. Kẹ́ẹ̀sì yẹn. Ṣínà, kí ni mú yín má dọ̀dọ̀ lọ́ọ̀yà? Nítorí mo gbọ́ pé ẹ lọ́dọ̀ lọ́ọ̀yà. Ẹ̀ là béèrè wíìlì ẹ̀gbọ́n yín.
Bẹ́ẹ̀ ni sà, a ti lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Nǹkan tó dẹ̀ wá yà mí lẹ́nu jù ni pé ńgbà tá a débẹ̀ láṣẹ mọ̀ kí bùrọ̀dá mi Túndé ò tiẹ̀ ṣe will rárá.
Ah. Ní ẹ̀dẹ̀ sì gbọ́ pé kò ṣe wíìlì, kí lẹ̀ kàn yín? Ṣe bó níyàwó, ó dẹ̀ bí ọmọ, ìsì tí ń níbẹ̀.
It disappoints me gan-an torí mi ò expect pé nǹkan tẹ́ máa sọ nìyẹn. Ẹ̀dẹ̀ tí ń dàgbà. Ṣáwọn ọmọ wíníwíní, àwọn ọmọ wúrunwùrun tí Túndé fi sílẹ̀ kó tó kú, ṣáwọn náà fẹ́ máa sáré káàkiri lórí ọ̀rọ̀ will? Àbí ìyàwó tá a fẹ́ wọlé tó jẹ́ pátì ta ló ti wá tí ò sí nínú ẹbí wa? Number one. Two, ilé opó ló wà. Ṣé ẹni tó wà nílé opó tàbí ẹni tí ò mọ ìgbà tí ẹ̀gbọ́n tiwa tó ṣiṣẹ́, tá a jọ ṣiṣẹ́ tó wó fi dé, ṣé òun ló fẹ́ máa bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ ogún tó wà lẹ̀? Ṣẹ́rí Túndé ọmọ ìyá wa ni, ó ti kú, àtòkú àtàyè ẹ̀, àwa la ní gbogbo ẹ̀. Gbogbo nǹkan tó fi sílẹ̀ pátápátápátá, kò sẹ́ni méjì tó fà á fún ju èmi lọ láti lè pín. Mo dẹ̀ ti ń arrange lórí bí mo ṣe máa pín lọ́tọ̀ọ̀tọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbà tó wà láàyè, ṣé bó ń rèé, ṣé bó ní ìgbà tá a wà láàyè la dùn mọ́ ẹni lọ́pọlọ, ẹni ò lọ́pọlọ, ṣé bó ń rèé? Ó dùn mí pé ó ti kú sọ́run. Ká ló wà láàyè ni kò bá dúró báyìí kí n máa sọ lójú ẹ̀ ni. You are not educated, you are humpkins, you are rakitis, you are kung fu. Ó fẹ́ lè pè mí kung fu. Gbogbo àwọn òyìnbó rádaràda tó kọ́ láti Ghana kó tó dé, gbogbo ẹ̀ ló ń pè mí lẹ́yọ kọ̀ọ̀kan. At the end of the day náà kò wúlò. Báwo lèèyàn ṣe máa tó bẹ́yẹn, tó máa ní nǹkan tó tó bẹ́yẹn tí ò ní ṣe will lẹ̀? Kò lè ṣe nìyẹn. Àwa tá a dẹ̀ wà láàyè, a lè jẹ́ ká yí ẹ̀ bàjẹ́. Ẹdìyẹ ò ní kú ká dẹyin ẹ̀ nù. Ẹ fa àwọn ọmọ ẹ lẹ̀, olúkálùkù mo mọ mo ṣe máa ṣe. Ìtí eléyìí máa gbà, máa fún wọn. Ìtí ẹni máa gbà, máa fún wọn. Ìtòun máa gbà, máa fún. Ìtẹ̀mí máa kó, máa kó. Ìtẹ́ máa gbà, máa fún yín. Máa yanjú everything tí ò ní sí problem. Ẹ fi yẹn lẹ̀ fẹ́ mi.
Ṣínà.
Sá.
Ẹ ó dà, ṣé àwọn ọmọ yẹn rẹ pè ní ọmọ wúnúwúnú, ọmọ kéékèèké? Ẹ rò pé ọmọ yẹn kò ti gbọ́n débi pé wọ́n rí dédé wọn ẹ̀ ṣe báyìí wọ́n rí.
Bàbá bàbá, ẹ má bínú, ẹjọ́ sọ Ọlọ́run mi mọ̀ kí irú ọ̀rọ̀ tẹ pè mí fún ni mi ní wábí rárá.
Ẹ wo, èmi tí mo bí mo ṣe máa ṣe èyí tó bá kàn yín, à á mú wá fún yín.
Ní ẹni jọmọ sí mi.
Ẹ tẹ́ bá ti fẹ́ fílẹ̀ náà. Mi ò mọ̀ pé tẹ́ pè wá fún nìyẹn o. Ọdún náà mi ò mọ̀ o. Mi ò mọ̀ o.
Ṣínà. Ah! Ayé rè. Ṣé ọmọ rè? Ṣé ọmọ rè? Ṣé ọmọ rè? Ẹlẹ́dàá má sùn lọ́rùn, ṣé ọmọ rè?
Ẹ kú rẹ̀. Ẹni kẹyọjú o.
Wọ́n ní ká yọjú ni. Ṣe ni mo wá wo Mr. Bankole níbi ẹ̀yìn bẹ́ẹ̀ la wá wò lánìí ká fi nǹkan yọjú sí ẹ.
Ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé àwọn ẹbí ọkọ ẹ wọn dẹ̀dà ẹ láàmú rárá?
Kò kọjá àfaradà. Ẹ̀wọ̀n àǹtí mi, àwọn ẹbí ọkọ mi fi ojú mi hàn èèmọ̀. Kò sí àrà tí wọ́n sì fi mí dá. Kò sí bọ́n ṣe ń ṣe tí ó bá ti wọlé báyìí, bọ́n ṣe bó ṣe wù wọ́n lọ́n ṣe ń ṣe. Wọn ò ń béèrè permission lọ́wọ́ mi, wọn ò ń ṣe nǹkan kan. Bàtẹ́ ń wọlé bọ̀ ń sìn, mọ́tò tí Akíntúndé ṣẹ̀ra yẹn ṣe rí ìta mọ́.
Ah, kí n tiẹ̀ wá ṣàkíyèsí o.
Àárọ̀ ìyá láàárọ̀ yìí ni àbúrò ẹ̀ tó ń jẹ́ Ṣínà yìí tó ga yẹn ló wọlé dé gànràngànràngànràn, ló lọ bí tí wọ́n fi kọ́kọ́rọ́ sí, ló dẹ̀ mú kọ́kọ́rọ́, ló wa mọ́tò lọ. Bá ṣe jókòó yìí, tó bá wùn ó lè tún wọlé dé ńsìn. Kò tiẹ̀ ní kéèyàn kankan tó wà lórí ìjókòó, á tún gòkè lọ, á lọ mú kọ́kọ́rọ́ mọ́tò mi, á gbé jáde. Èmi àtàwọn ọmọ mi àlẹ́nu ọ̀rọ̀ bá ṣe máa ń wò rè.
Ẹ dúró, sorry ma, ṣé wọn kàwé ni?
Wọ́n kàwé.
Wọ́n kàwé àbẹ́yìn rò pé wọ́n kàwé? Because ẹlòmíì lè máa lọ léèwé kó má kàwé o. Because torí wọ́n bá pé wọ́n yẹ kó mọ̀ pé kò yẹ káwọn ṣe nǹkan tẹ́ ń sọ yẹn. Báwo lè ṣe máa wọnúlé onílé, ẹ mú kọ́kọ́rọ́ mọ́tò tó bá wùn yín, ẹ wọlé, ẹ mú nǹkan tó bá wùn yín láì ṣe pé bóyá ẹ̀yin ni ìyàwó àbí ọmọ òkú. Ah, ẹ wò, tí bá jẹ́ pé mi lẹ́yìn, advice kan ṣo tí máa fún yín lélẹ̀. Tó bá jẹ́ pé mi lẹ́yìn, jọ́kíjọ́ tí wọ́n bá tún ti wá irú ẹ̀, ẹ wà àwọn ọdẹ, ẹ jẹ́ kán ti wọlé, ẹ kó aṣọ mọ́ wọn lọ́rùn, kẹ́ pariwo lè lé wọn lórí, ẹ jẹ́ gbogbo aládùúgbò gbọ́ pé wọ́n fẹ́ rè pín, ẹ rí nǹkan táwọn èèyàn máa ṣe fún wọn, orí wọn burú ni.
Dákẹ́ ẹnu ẹ jàre, mi ò rò pé ó máa yé. Ọ̀rọ̀ ogún pínpín la máa ń sọ yìí. Mi ò rò pé mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Wò ó, bí mo ṣe sọ fún ẹ gẹ́lẹ́ gan yẹn, òun ni kò ṣe. Tí wọ́n bá fẹ́ pín ogún gan pàápàá, bó jẹ́ báàgì pure water péré báyìí náà fún ẹ pé kò gbà, ìwọ ṣáà ti gbà bẹ́ẹ̀, kò fara mọ́, má ṣe bẹ́ẹ̀ ni kó bí ẹnu o. Ó yé ẹ nǹkan tí mo sọ yẹn.
Ah, àǹtí mi, tán bá Fèmí báàgì pure water kí n gbà ní ogún tí ọkọ mi ṣiṣẹ́ fún, tí mo dúró tì gbágbágbá tèmi gan bá jẹ inú ìyá yẹn lè wá ní tí àwọn ẹbí ọkọ mi bá fún mi nylon pure water kémi gbà kí n máa gbé lọ. Ìyẹn á ṣòro díẹ̀ o. Ó dáa, mo ti gbọ́.
Ẹ má dá mọ́mì lóhùn jàre, ẹ má sọ pé ẹ ti gbọ́ irú ẹ o, kí ló ń jẹ́ ẹ ti gbọ́? Ẹ wẹ́ ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́ láti ṣe. Ká wà pé ọmọ kékeré lèmi, èmi mọ̀ nǹkan tó ń pè láyé, èmi ò dẹ̀ ní máa yí káyé lórúkọ Jésù. Ẹ wò, ẹ jẹ́ ká gbé tayé kúrò, ẹ jẹ́ ká fi ọ̀nà òfin sí i. Ẹ lọ rìpọ́ọ̀tù wọn, ẹ jẹ́ kó gbé wọn náà, àbáwọn ọlọ́pàá bọ̀dá wọn ni. Ah, wá wèrè wo nìyẹn.
Èwo ni wọ́n tún sọ yìí? Wò ó, bí mo ṣe sọ yẹn gan ni kò ṣe ṣe o. Wọ́n ni mo bá nọ̀rọ̀ àní pẹ́ máa lọ, inú mi dùn pé mo ti ẹ̀ wà. Gbogbo nǹkan tó wà nínú mi mo ráyè sọ. Akọni ká yọjú sí ẹni àwọn ò ní pẹ́ máa lọ, a fẹ́ máa lọ nìyẹn o.
I thank you all. Èmi ni mo pe gathering yìí nítorí pé mo ti béèrè lọ́dọ̀ lọ́ọ̀yà. Wọ́n jẹ́ kó di mímọ̀ fún mi pé Akíntúndé ò ṣe will lẹ̀ kó tó di pé ó kú. Èmi náà wá jókòó, mo wá ronú, mo wá decide pé lóòótọ́ ó yẹ ká gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan nítorí lórí property Akíntúndé, ó yẹ ká gbé àwọn ìgbésẹ̀.
Bàbá, ẹ má ṣe mistake rárá. Àwa gan àti ṣètò ẹ lé dáadáa dáadáa. Ṣe rí nígbà tí bọ̀dá mi Akíntúndé máa kú, wọn rántí ṣe will sílẹ̀, wọ́n dẹ̀ fi ìyàwó wọn ṣe next of kin. Ṣe rí èmi àti Ṣáínà àti farabalẹ̀ àti ṣètò ẹ̀ dáadáa torí a rí i pé ẹ̀yin dàgbà, ẹ̀ dẹ̀ ju òkú lọ. Ṣáínà dẹ̀ ló tẹ̀lé ẹ̀gbọ́n mi Akíntúndé. Lè àwa méjì wá rò láàrò dáadáa, àwa rí i pé àwọn gangan ni kó ṣe bàbá àsìkò. So Ṣáínà gbé lọ sí wọn.
Jẹ́ ṣe jàre, ẹ má bínú, ó tiẹ̀ ti rẹ̀ èmi látẹ̀tẹ̀ kọ. Ẹni máa wojú mi àrígbé bóyá mò ń sùn, mi ò sùn, ẹ jọ̀ọ́ ẹ má bínú o.
Ẹ wo, Ọlọ́run á bá wa tó o.
Àmín.
Kò ní í dàrú o.
Àmín.
Wọ́n ní ẹdìyẹ ò ní kú ká da ẹyin ẹnu tó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà. Òun náà la ṣe wà ń bí. Ẹ̀gbọ́n ò tó ẹ̀yìn wọn rárá, wọn ò rántí ṣe anything sílẹ̀. Àdẹ̀lẹ̀wò náà ká jẹ́ kí gbogbo ẹ̀ dojúrú kó bàjẹ́. Òun ni mo ṣe rò ó dáadáa lọ́dọ̀ ara mi pé olórí ilé náà ni mo jẹ́. I have to arrange it very well and put good things in place. Òun ni mo ṣe wà ń bí. Òun ni a ṣe gbìyànjú àwọn nǹkan kan tí àrọ̀rà ṣe lẹ̀ síbi. Gbogbo properties tí ẹ̀gbọ́n ní pátápátá, gbogbo ẹ̀ pátápátá òun láti fà jọ sí ibi ládẹ̀ ti lè kà fún everybody wa ká lè gbọ́, ká lè mọ ọ̀nà tí a máa gbé gbà lóríṣiríṣi ọ̀nà. Ilé tí a wà nínú ẹ̀ yìí tí à ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí, ibi náà lolóògbé ń gbé kó tó di wípé ó kú. Wọ́n dẹ̀ ní òkè òkú lòkúrè, bàbá ọmọ ló lọ́mọ. Ìyàwó àtàwọn ọmọ kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ní náà tó pọ̀ rẹpẹtẹ ju ilé tí wọ́n wà nú ẹ̀ náà lọ. Kò sẹ́ni máa gbàkàtà lọ́wọ́ akitì, ànígbálé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ilé wọn náà ni àwọn náà mọ nǹkan tí wọ́n rì mọ́ bí. Ìyàwó ló mọ nǹkan tó ti fi kọ́ sí yàrá. Àwọn náà mọ oríṣiríṣi nǹkan tó fi sábẹ́ ṣíà tó yẹ pé lómiì lè dé bí yóò máa fẹ́ tẹ̀. Àmọ́ àwọn náà ní àwọn náà ń wúlò fún, so ẹ má ṣí wọn dì. Ilé wọn náà ni àtìyàwó àtọmọ. Ibi ni kí Ẹ̀yin dìmú ṣe ti gbọ́, Ọlọ́run á bá wa tó o. Thank you, secretary. Ẹ̀gbọ́n nílé níjọra, níjọra, ilé tó wà níjọra, ẹ jẹ́ kí òun mú yẹn. Ẹ bẹ́ẹ̀ ni, ìjọra bọ̀, ìjọra bọ̀, kó mú yẹn. Ilé tó wà ní cement, wọ́n ní àgbà ló tó lọ, ọba ló tó eyín irin fọn, àwa làwa máa dìyẹn mú, torí gbàtẹ́gbọ́n wà láyé kó tó di pé wọ́n kú, wọ́n kọ́ bẹ̀ yẹn dáadáa, ibẹ̀ yẹn tóbi, ó fẹ̀ gan-an. Ẹni tó bá dẹ̀ tó bá mọ nǹkan tó ń lọ láàrin ìlú, tó ní chẹ́ńjì díẹ̀ náà lọ́wọ́ láti lè fi maintain irú ilé yẹn, òun ló yẹ kó wà ńbẹ̀, kó má wàá lọ di ẹ̀yìn wá ọ̀la, kẹ́ má wàá lọ sọ́ di school, kẹ́ má wàá lọ hand over fáwọn ará church kan pé kí wọ́n máa lọ lóbẹ̀ fún ìjọsìn. Irọ́ o, èmi á wà ńbẹ̀, màá mójútó bẹ̀, màá lè maintain ẹ̀ dáadáa.
Ṣé o máa mójútó bẹ́ẹ̀ ni àbí o fẹ́ gbé fún caretaker?
Bàbá, ẹ jẹ́ kó ṣetán kẹ́ tó sọ̀rọ̀.
Abe, jẹ́ kí n dá wọn lóhùn. A máa mójútó bẹ́ẹ̀ kọ́, máa mójútó bẹ́ẹ̀ kọ́, máa gbé bẹ́ẹ̀ ni. Èmi gangan máa gbé bẹ́ẹ̀ fúnra ara mi yẹn, èmi ni màá máa gbé bẹ́ẹ̀, mi ò mójútó bẹ́ẹ̀. So ti eyín bàbá, ẹ pẹ̀lẹ́ yà. Ṣẹ́rí ti staff quarters, wọ́n ní ẹyẹ lẹ́kì bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú kó yẹrí. Irọ́ ni o. Àìmọye àwọn ẹyẹ ilé tó jẹ́ pé kó lówó gan tó kú, òun náà ti máa sá lọ téèyàn ò ní rí wọn mọ́ rárá rárá. Kì í ṣe bí irú ti tọmọ tó jókòó yìí. Ó láfaradà, ó ní àdúrótì, ó jẹ́ èèyàn bó ṣe wà yìí, ẹni tí wọ́n rí mọ́ ọ̀yàn ni. Àmọ́ gẹ́gẹ́ bí ìròyìn tí òkú fún àwa kó tó di pé kú, kóòkù jí kó bá wa rú pàdé yìí, tí ò bá rí òun bí òkú àbínú, òun ló ṣe wá wà ń bí. Àwọn ni wọ́n jọ ṣiṣẹ́ staff quarters ládẹ̀dẹ̀ yìí, àwọn òṣìṣẹ́ ló wà ń bẹ̀. Ẹ jẹ́ kó ń fọwọ́ mú yẹn. Tó bá wù ú kó jẹ́ kí àwọn staff dúró ń bẹ̀, tó bá dẹ̀ wù ú kó lé àwọn staff dànù, bó bá ṣe wù ẹ́ ṣe é. Orí ẹ pé jàre. Gbogbo mọ́tò kan wà ní ìta, mọ́tò Volvo tí ẹ̀gbọ́n ń lò ń gbà yẹn, ó wà ń ta, ó wà lórí odó ń bẹ̀, kò sí ní tó ṣe o. Wọ́n mọ̀ yọ táyà ń di ẹ̀ ni o, àákó táyà sí àwọn tó bàjẹ́ ń bẹ̀, wọ́n á rọ padà síbẹ̀. Olórí ẹbí, ẹ̀yin ni kẹ́ ẹ máa lò yẹn.
Ọkọ̀ àgbà.
So ti yé yín sìn. Àwọn mọ́tò wà lóríṣiríṣi. End of discussion, discussion continue. Àwọn Camry, àwọn oríṣiríṣi mọ́tò ńláńlá ó wà ń ta, àmọ́ Volvo yẹn ló yẹ yín. Kẹ́ ẹ lọ lo Camry pencil àbí envelope, kẹ́ ẹ lọ tẹ náà kí ẹ lọ fò kó gbé yín, kó lọ gbé yín ági wọn láwọn ẹbí wọn láàdẹ mọ̀ọ́mọ̀ ṣe yí padì o. Ìtorí ẹ̀ ní Volvo yẹn, mọ́tò àgbà ni, kò sígbà tẹ̀tẹ̀ tí ò ní dá yín lóhùn. Ẹ lè start ẹ̀ kó má tètè dá yín lò, mọ́tò àgbà náà ni, ìyẹn ló fit yín. Ṣé wàá rí gbogbo àwọn mọ́tò tó kù yẹn pátápátá, kò sí kankan nu wa tó máa fọwọ́ kàn, á máa ta ni.
Okay, nice idea.
Àwa máa ta gbogbo ẹ̀, owó ẹ̀ máa wà lọ́wọ́ tiwa. Àwa máa mú owó ẹ̀ lò nígbàkigbà tí a bá fẹ́ ṣe nǹkan, a máa mú lára owó yẹn, a máa lò ó. Ṣó ti yé yín sìn? Ohun tá a máa try láti ṣe nìyẹn nípa tàwọn mọ́tò tó kù. And about the company tí Bùràtúndé fi sílẹ̀ kó tó di pé wọ́n kó, kò sí bó ṣe lè wù kó rí. Bíọ́lá ó mọ̀ nípa ẹ̀ dáadáa, secretary náà dẹ̀ mọ̀ nípa ẹ̀, àmọ́ ọmọdé ni wọ́n. Kò sí bí ọmọdé ṣe máa mórí jẹ títí tí ò ní ra lọ́wọ́. Òun ni èmi ṣe máa wá síbẹ̀. I'm coming there to be the executive chairman of that company. Nígbà tí òun tó máa deputize mi. In case tí executive chairman ò bá sílé, òun á jẹ́ one of the directors tó wà bẹ́ẹ̀ láti handle àwọn one of the.
Chairman, sir.
Òun náà máa step up kúrò ní secretary, á wà very close to me, directly to me gan òun. Exactly bá ṣe máa control gbogbo ogún yẹn nìyẹn, nítorí ẹni tó ṣe ojú kò dàbí ẹni tó ṣe ẹ̀yìn. Ìdí nìyẹn tí a fi ṣe gbogbo ẹ̀ létòlétò báyìí, kó lè wun ojú rí, kó dẹ̀ lè wun etí gbọ́. Ọlọ́run ò ní bàjẹ́ o.
Àmín.
Òun láti kà tán yẹn.
Cheers, sir.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ pín náà rí ẹ̀ ń rẹ sí explain yẹn.
Ẹ bá a ṣe pín yẹn, bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Èmi Volvo.
Mọ́tò àgbà.
Èmi Volvo.
Mọ́tò àgbà ni.
Bàbá Mọ́gàjì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bọ̀dá Ṣínà, ẹ dúró, kí ló tẹ ṣe ń pín properties daddy báyìí? Ṣé ọmọdé lẹ́ ń pè ní àti Ṣadé ni? Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pín. Mummy, let me talk.
Ẹ lè bẹ̀rẹ̀ sí ní pín properties dáàdì bẹ́ẹ̀ ní pípín ni. Ẹ kàn pín, ẹ ń pín lè fúnra yín, ẹ lè ń pín fúnra yín.
That's very rude of you. Ẹ chairman, ẹ má bínú. Ṣé o realize pé chairman ló ń bá sọ̀rọ̀?
Ee, wo bí, wo bí, wo bí, èwo ni tó rànjú tó wò ya Yẹmí àbí kí ni wọ́n ń pè ẹ́? Ibi ló ṣẹ̀ṣẹ̀ tí máa kọ́ṣọ̀ ẹ̀. Ibi ló ṣẹ̀ṣẹ̀ tí ń pè Yẹmí Yẹmí, ó dẹ̀ fílẹ̀ kó sọ̀rọ̀. Kì í ṣe nǹkan tí wọ́n bá fọn sí fèrè ní fèrè ń fún jáde ni. Mo rò pé orí ìwọ dàrú ṣá.
You are talking to the chairman.
Can't you imagine? Ṣé mi ni wọ́n bá sọ̀rọ̀ tó sọ pé broda Ṣínà? Àbọ̀ ní à ń bàjẹ́ ni. Ìgbà tí wọ́n lójú ẹ̀ òbí yẹ́ ẹ̀ lẹ́rẹ̀ ni. Ọkùn.
Bàbá, ẹ má dá.
Ikú ọkọ mi ni àwọn kan jókòó tì lọ pé iṣẹ́ wọn tó ṣe tí wọ́n mọ̀ nípa ẹ̀. Ah, Akíntúndé, ibi kan ló wà báyìí o. Ah, ẹ̀yin ò dá o, ẹ̀yin ò dá. Akíntúndé, ibikíbi tó bá wà kó máa bọ̀ wá jà fún mi o. Ẹ̀yin ò dá, Akíntúndé. Ah.
Fadékẹ́, Fadékẹ́, má kàn jókòó síbi kó máa sọ pé wọ́n fìyà jẹ ẹ́. Lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, kó lọ sọ fún lọ́ọ̀yà pé wọ́n ti fẹ́ ṣèrú o, wọ́n ti fẹ́ pín ogún ní ọ̀nà tí ó tọ́, wọ́n fẹ́ fìyà jẹ ẹ́. Àbí kí ló kan sẹ́kítírì nínú ogún mi? Dìde kó lọ bá lọ́ọ̀yà nísinsìnyí sẹ́.
Nǹkan tí wọ́n ṣiṣẹ́ fún, tí ń jìyà láti kó ọrọ̀ yìí jọ, tó ṣiṣẹ́ sílẹ̀ fẹ́mi àtàwọn ọmọ mi, táwọn ẹbí kan wá ń pín ogún. Ah, Akíntúndé, tó bá gbọ́ mi, dìde kó wá jà fún mi.
Mo wà ń bíṣẹ́, mò ń gbọ́, mò ń gbọ́. Orí mi ni, orí mi, orí mi, orí mi o. Irú kí lè báyìí? Lọ bá lọ́ọ̀yà, má sunkún mọ́sẹ́.
Ti pọ̀ jù, ó fẹ́ tọ́ mi dùn mí. Olówó bó mo fẹ́ lọ pẹ̀lú ọmọ méjì, ta ni mo fẹ́ sá lọ bá? Ló fẹ́ ràn mí lọ́wọ́. Aeroplane bá dé. Bí mo ṣe ṣàlàyé fún yín lórí fóònù náà lọ̀rọ̀ ṣe rí. Àtìgbà tí ọkọ mi ti ṣàìsàn làwọn ẹbí ọkọ mi ti ní kémi àtàwọn ọmọ mi fò lẹ́ka níṣó, wọ́n fúngun mọ́ wa ni. Gbogbo àwọn nǹkan tí ọkọ mi fi sílẹ̀ pátápátá lọ́n há sọ́wọ́, yàtọ̀ sí ilé tí àwọn èmi àtàwọn ọmọ ń gbé. Gbogbo nǹkan tí ọkọ mi filẹ̀ pátápátá lọ́n fúngun mọ́, yàtọ̀ sí ilé tí èmi àti àwọn ọmọ mi ń gbé. Àní mọ́tò ń di bá ṣe wà yìí, kò sí mo ṣe fẹ́ sanwó school àwọn ọmọ. Gbogbo ẹ̀ sú mi.
Ẹ ṣé, madam. Lóòótọ́ níbi tá a wà yìí, ẹ̀tọ́ ọmọ ènìyàn làwa máa ń jà fún. Ṣùgbọ́n ṣáká tó jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn yẹn, ó ní àwọn ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ follow. Ṣé nǹkan tí mò ń sọ yé yín mà? Kí ẹjọ́ yìí tó wọ court, a ní láti pe the other party kí a mọ nǹkan táwọn náà rí nínú ọbẹ̀ tí wọ́n fi wá ru ọwọ́. Nítorí pé a ní fẹ́ jáde tán kí àwọn aráàlú wá rí wa gẹ́gẹ́ bíi pé à ń gbè fún ẹnìkan. Ẹ fún wa ní àyè díẹ̀ káwa náà fi ṣe kíni, ká fi ṣe findings wa.
Ẹ ò madam, ọ̀gá, ẹ má bínú o. Èmi fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni. Bí ìyàwó mélòó gan-an ni ọkọ yín fẹ́?
Ah, ìyàwó? Èmi nìkan lọkọ mi fẹ́, ọmọ méjì mo dẹ̀ bí fún.
Ẹ̀yin nìkan tẹ̀yin mọ̀ àbí tó dá yín lójú?
Ó dá mi lójú ni, èmi nìkan lọkọ mi fẹ́.
So ta ni wọ́n wá kó àwọn ogún tó kù fún báyìí?
Ẹ bóyá ẹ get kan tán explain látàárọ̀ yìí. Ṣe rí àwọn tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, èṣù gangan ni wọ́n. Látìgbà tí dáàdì ti kú báyìí ni wọ́n ti jẹ́ ká sinmi. Tó mọ́mì náà lọ ṣì ń fa o, torí èmi ti ní solution tẹ́lẹ̀, àwọn náà jẹ́ ń gbé.
That bad?
Madam, ẹ fún wa ní time díẹ̀, máa pe the other party. Tí n bá ti pè wọ́n, tí n bá ti gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ, ó tí wá possible o kí n sì pe ẹ̀yin náà o, Kí n pe the other party náà kẹjọ jókòó. Tábà wá rójú ọ̀rọ̀, àwa gbé lọ síbi tí wọ́n ti máa bá wa dá sí. But for now, ẹ má bẹ́ẹ̀ nìkan kan jà o. Ẹ maintain coolness ní. Okay, màá pè yín later. Very soon I will call you.
Madam, ẹ fi ọkàn ara yín balẹ̀, ṣé ti gbọ́? Gbogbo ọ̀rọ̀ yín ló máa níyànjú láìpẹ́.
Ẹ ṣé, ṣé ti gbọ́? Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o. Ẹ pẹ̀lẹ́ ma.
Thanks for coming, madam.
You're welcome.
Okay.
Àwọn èèyàn máa burú o.
Ah, let's wait and see.
Yes, come in.
Ẹ̀ra.
Ah, Mommy Yemi. How are you? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Mummy Yemi. Ṣé ò sí? Bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ lórí fóònù yẹn kò yé mi tó. Ìyẹn ni mo ṣe ní kẹ́ wá rí mi lọ́fíìsì. Èmi ò sí lára ní overtime. Ìmẹ́lẹ̀ tí a ṣe bẹ̀rẹ̀ Akíntúndé tán lèmi lọ sí Abuja. And àfi bíi pé ẹ mọ̀ pé mo ti dé níbẹ̀ ṣe call yẹn. Ṣé kò sí ṣá? Even looking at you now, face yín yóò pleasant.
Kó má bàa sí náà ni. Ẹ wo, àtìgbà tí ọ̀rẹ́ yín ti ṣàìsí tí wọ́n dẹ̀ ti pín ogún tó yẹ kó ní kálukú máa lọ lálàáfíà. Bùrà Ṣínà àti Rabíọ́lá làwọn ò gbà bẹ́ẹ̀ o. Ogún bọ̀dá àwọn ni àwọn làwọn máa jogún ẹ̀.
Ìyẹn Ṣínà àti Bíọ́lá náà.
Ẹ wo, ọjọ́ wo ni ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ gbé mọ́tò bàbá ẹ̀ jáde ní Bùrà Ṣínà dé lọ ní Yẹmi bá fọwọ́ kan mọ́tò yẹn o, mọ́tò ẹ̀gbọ́n àwọn ni, tí ó bá wọnú mọ́tò yẹn àwọn làwọn lẹ́tọ̀ọ́ láti wa mọ́tò yẹn, ìyẹn ọmọ kò ní ẹ̀tọ́ láti wa mọ́tò bàbá ẹ̀. Èmi ò mọ bí wọ́n ti ń ṣe irú ẹ̀ o.
Tí n bá gbọ́ ẹ̀yẹ dáadáa, ọmọ fẹ́ wọnú mọ́tò bàbá ẹ̀, ó fẹ́ wà. Àwọn àbúrò bàbá sọ wípé kò lẹ́tọ̀ọ́, pé mọ́tò ẹ̀gbọ́n àwọn ni. No, that is rubbish. That is rubbish. Èmi á stop ẹ̀. Oh no, èmi á stop ẹ̀. Ìyẹn ò lẹ́tọ̀ọ́ náà. Irú rubbish wo nìyẹn? Ọmọ ìyàwó ló lẹ́tọ̀ọ́ sí ogún ọkọ àti ogún bàbá wọn. Irú rubbish wo nìyẹn? Àìsí lèmi rẹ ni. Now that I'm around, máa stop ẹ̀. Irú pálapàla wo nìyẹn? Ìwọ lọ fọkàn ẹ̀ balẹ̀. Sórí nǹkan tí mi kàn máa advice ni pé sórí gbogbo nǹkan tó bá ní kó máa ṣe nísìn, ṣe máa ṣe kó máa fi tẹ́ wọn lọ́rùn.
Ẹ jọ̀ọ́ sá, ṣe rí yẹn mi ò ní gbà kí n gba gbogbo nǹkan tó bá fẹ́. Ìyẹn ní pé sẹ́kítì tó tún gbé wálé pé òun náà tún jẹ́ ní ogún ọkọ mi, màá gbà yẹn náà nìyẹn.
No, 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 wait. Secretary tó ń ṣiṣẹ́ tó ń gba salary, wọ́n ló lẹ́tọ̀ọ́ sógún.
Bẹ́ẹ̀ ni.
Ìkọjá àyè gbá àlélẹ́ orun orí kẹ̀kẹ́. All right, no problem. Èmi á mọ ohun tí màá ṣe. Èmi ti wà around now. Àìsí lèmi ló fa pàlàpàlà yẹn. Now that I'm around, ìwọ má worry. Èmi á invite àwọn méjèèjì. Wọ́n gbọ́, wọ́n gbọ́ ṣé gé ọ̀rọ̀ lẹ́nu mi. Ṣé wọ́n láwọn ò lẹ́kọ̀ọ́ ni? Ẹni tó bá wà educated kò yẹ kó ní máa hùwà bẹ́ẹ̀. Ah! Báwo ni Ṣadé, ṣé òun ti padà sí school tẹ̀?
Ó dà pé gbogbo ẹjọ́ tí à ń rò látàárọ̀ kò yé yín. Ìwọ̀nba yìí tí mo lè sọ òun ni mo ti kà jáde fún yín padà sí school. A nínú ilé tá à ń gbé gan pàápàá wọn ti láwọn fẹ́ ta lé mọ́ wa lórí. Bá ṣe wà yìí kò sí mọ́tò ń di mi. Taxi la wọ̀ dé ọ́fíìsì yín bíbá. Ṣé yẹn ni mo ti fẹ́ rí school fees tí ẹ̀ san?
Òun ò tí ì padà sí school. Ṣé ti pé bàbá ò ṣiṣẹ́ owó lẹ̀ ní àbẹ̀wò? Ah, this is serious. No, very, very serious. Èmi á put stop to it. In fact, mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, tẹ́ bá ti ń jáde láì máa pe àwọn méjèèjì ni. I'm going to call them for a meeting here. Máa dẹ̀ lálé wọn. Débi tí èèyàn lálé yàn dé. Ìwọ má worry, everything will change o. Ó máa change.
Ẹ jọ̀ọ́ o, mo ti mọ̀ pé ẹ̀yin náà lè bá wọn sọ̀rọ̀ ni mo ṣe sá wá bá yín. Ọkọ mi ṣiṣẹ́ lọ́jọ́ ayé ẹ̀, ó ṣiṣẹ́ lẹ̀ pé kíyà má jẹ ìyàwó òun àtàwọn ọmọ ẹ̀. Èmi ò dẹ̀ wá mọ gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣe Bùrà Ṣínà àti Bùrà Bíọ́lá báyìí.
Ẹ má worry, ẹ máa lọ. It is well. All right.
Mama expect.
Okay. Ṣadé pẹ̀lẹ́.
Yes. Ah. Ah. Báwo ni?
Yes, sir.
Ẹ jókòó.
Ṣé bínú pé ó pẹ́ wá díẹ̀?
Ah. Ẹ bẹ́ẹ̀ ẹ ṣe nǹkan tó dùn mí. Ìgbà wo ni mo ti pè yín, ìgbà wo lẹ ṣe wá ń bọ̀? This is wrong. Eh?
Ẹ má bínú sir.
Ìtorí ẹ̀ náà láì sọ pé kí ẹ má bínú sá, sorry.
Anyway, I'm not happy with both of you. Ìwà tẹ́ ẹ̀ ń hù tó ń bọ́ sí etí ìgbọ́ mi, mi ò nífẹ̀ẹ́ sí. Irú pálapàla wo ni ẹ? Wọ́n lè ṣe lẹ lọ ra lẹ́yìn méjèèjì lẹ ra àdọ̀bọ̀ ogún ẹ̀gbọ́n yín. Why? Ìyàwó ẹ̀gbọ́n yín débí, ó ń fẹjọ́ yín sùn mí. In fact, she was crying. Débi pé ọmọ tó fi sílẹ̀ pàápàá kò lè padà sí school. Irú rubbish wo ni ẹ? Kí ló ń jó iná tẹ̀bí ń jọlẹ̀? Kí lẹ rí lọ́bẹ̀ tẹ̀bí ń wọ àrò ọwọ́? No, ẹ sọ fún mi. Ẹ wò ó, you have to put a stop to this. Ẹ mọ̀ pé mi ò ní tolerate ẹ. Mi ò dálábàá, mò ń paláṣẹ fún yín ni. Ẹ lọ stop gbogbo nonsense tẹ́ ẹ ṣe. Ẹ gbọ́ mi, gbogbo ohun tó bá jẹ́ ti ìyàwó ẹ̀gbọ́n yín tó lẹ́tọ̀ọ́ sí, kẹ́ ẹ fún, kẹ́ ẹ jẹ́ kí peace reign. Ẹ gbọ́ mi, ẹ bó ṣe yẹ kó rí nẹ, you can go.
Ẹ má bínú sir.
Yeah.
Mo mọ̀ pé iṣẹ́ yín náà lẹ̀ ṣe. Brozeli, ẹ̀rẹ̀kú ọ̀rọ̀ yín náà. Kò sẹ́ni tí ó mọ̀ pé ẹ̀ ń fẹ́ yàwó ẹ̀gbọ́n wa náà. Yes, yeah. Bóyá sáré wọlé tó ń wọlé sọ́dọ̀ yín tó wá ń gba chocolate, kò sí tàwa ò mọ̀. Gbogbo òkú tẹ́ ẹ ti sin ẹsẹ̀ rẹ̀ ń ta báyìí kedere. Ẹ wo wọ́n tí ó kọ yín, ẹ má dá sí. Ẹ gbọ́.
Oh my God. Wait.
Ó bá yín lójijì ni àbí kò rí bẹ́ẹ̀? Ó ń parọ́ mọ́ yín. Máa súnmọ́ yín, máa kó yín gbájú.
Me?
Máa dá yín gbájú, máa ná yín bí bébì gidi. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ṣokoléètì lẹ́ ń fún, ṣebí kò bá bẹ́tà, ṣebí kò bá hàn lára ẹ̀. Indoji lẹ́ ń fún. Kò sẹ́ni máa gba indoji sórí tó máa fẹ́ gbọ́rọ̀ ọkọ àbí gbọ́rọ̀ àwọn mọ̀lẹ́bí ọkọ mọ́. Ṣebí òun ló jẹ́ kó máa ṣàkọsí wa nítorí indoji tí yín tẹ̀yìn fún. Àṣírí yín tú gidi ni. Èèyàn burúkú ayé àtọ̀run nìyẹn. Gbogbo àwọn step ten take pátápátá pátápátá wípé kẹ́ ẹ lè gba ìyàwó Túndé kó tó di pókú, gbogbo ẹ̀ ni mo rí. Àrẹ́jọ́ kankan ni mo lẹ́yìn àti ẹ̀ tẹ́jọ́ lọ sí òtẹ́ tí mo pàdé yín tẹ̀ ń juwọ́ sí tẹ́lẹ̀ fẹ́ ẹ̀pọ̀ ẹ̀ ni tẹ́ fi lọ. Ẹ mọ̀ pé mo tẹ̀lé yín dé òtẹ́ tẹ́ lọ. Ẹ̀ three star hotel ẹ lọ, room 14 lókè ibẹ̀ lẹ lọ.
Ṣínà, ṣínà.
Abẹ́fẹ́ parọ́ parọ́ pọ́wọ́ ni. Aṣọ tó wọ̀ lọ́jọ́ yẹn máa júwe ẹ̀ fún ẹ. Blue wà nú ẹ̀, red wà nú ẹ̀, yellow wà nú ẹ̀, purple wà nú ẹ̀, white wà nú ẹ̀, black wà nú ẹ̀. Lọ parọ́ tí ò bá sílẹ̀ kó lọ kó gba aṣọ wa, máa sọ páṣọ yẹn rè. Aṣọ yẹn ní tó wọ̀ lọ́jọ́ yẹn gogogogo tí wà àti ìyàwó ẹ̀gbọ́n mi kó tó di wípé ó kú tẹ̀fí tó lọ sóòtẹ́.
What?
What wakọ̀? What wakọ̀? Ó rẹ̀ yín. Àṣírí yín tún kálẹ̀ mímọ́ kí gbọ́ ọ̀rọ̀ òṣì tẹ́ fẹ́ sọ ni màá ti pé olórí ẹbí. Olórí ẹbí tí ò mọbi tọ́rọ̀ ń lọ tó kàn ń pe àwa tó ń bú àwa tó ń lálé wa tí ò mọbi tí iná ti ń rú wa, màá ti pè dání kó lè ṣojú àwọn fúnra ara wọn kán gbọ́ bí ayé wọn ṣe ń bàjẹ́ kó tó di wípé àbúrò wọn kú. Ìwé kó tó di wípé Túndé tó jẹ́ ẹ̀gbọ́n tiwa gọ́gọ́ kúrò láyé, òun ni ìwọ àtìyàwó ẹ̀ lẹ́tijọ́ ń dára yín dùbúlẹ̀. Ìwà ní kò ń dùbúlẹ̀, ìwà ṣíra ẹ̀ sókè, dá dùbúlẹ̀, ṣíra òkè, dá dùbúlẹ̀, ṣíra òkè lẹ́jọ́ ń ṣe fúnra yín ẹ̀yin méjèèjì. Bí mo dẹ̀ ṣe ń wò lọ tí mò ń wò bọ̀ yìí, ikú ẹ̀gbọ́n wa gan lè má ṣẹ̀yìn ẹ̀, ó lè má ṣẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ti ń mú yàwó èèyàn tó bá ti ń mú mọ́ra kó tó di wípé ọkọ ẹ̀ kú, kò sí nǹkan méjì tí wọ́n máa wájú ikú ọkọ lọ. Ikú ọ̀rẹ́ ẹ̀ ló wà, ìwọ gan ló pa. Wọ́n wo ìjákíjọ́ tó bá tún pè wá lórí ọ̀rọ̀ ogún ẹ̀gbọ́n wa, wàá rí nǹkan tá a máa fojú ẹ̀ rí. Ó ṣe gírídì báyìí ná. Gbogbo ogún wà ńlẹ̀, ìwọ fúnra rẹ̀ o ti mú ìyàwó òkú, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ kó tó kú lẹ ti ń fẹ́ra yín. Ogún wá wà lẹ̀, òtún jẹ́ káwa mú yẹn. Níwọ̀n tó dẹ̀ wò ní pé ẹni tó lẹ́rù òun ló lẹ́rú. Gbogbo àwọn ogún tó wà lẹ̀ ìyàwó náà máa kó fún, so gbogbo àlè wá sọ́dọ̀ ẹ̀. So you can pick one, you can pick one and leave the rest. You want to pick everything, you want to take everything. You so greedy.
Yeah.
Mo lẹ́tìkà òní.
Yeah.
Ẹ̀yin síyàwó Túndé òkè, ẹ̀ ń dà dùbúlẹ̀, ẹ̀ ń ríran wò.
Ẹ sọ̀rọ̀.
Bíọ́lá, wàá rí ìrànwọ́, ìwọ ń ṣe ókè, ò ń dàbí búlẹ̀, o tún wá láyà láyà, o tún ń pè wá pé ká filẹ̀ ká má dà láàmú. Wàá rí
Ogun tí I don't okay. Èmi ò fẹ́ yàwó. I'm in a serious dilemma. I'm in soup. Ah! Lọ́wọ́lọ́wọ́ yìí, máa yọwọ́, máa yọwọ́ pátá pátá. Kí n má sanwó ohun tí n ò jẹ. Ah! Àmọ́ ìmá burú.
Ṣe ti rójú ayé báyìí? Ṣe ti rí pé ọ̀rọ̀ ilé ayé yìí dẹ́ẹ̀dẹ́ ni? Ṣé bóun ni bàbá yín kú tán yìí? Lẹ́yìn ikú bàbá yín, mẹ́wàá ò ti ṣẹlẹ̀. Ṣé báwọn ń kó yín yìí náà lọ máa ń dé bíbá yìí nígbà tí bàbá yín wà láyé, tó máa bá yín rẹ́rìn, tó máa bá yín takùrọ̀sọ, then live be one big family. Bàbá yín kú ta ikú, òun ni wọ́n yọwọ́ yìí o. Wọn láwọn olù ẹ̀ pánjọ́ sí. Wọ́n dẹni tó ń pín ogún lé wa lọ́wọ́. Ní èyí tó yẹ pé ọkọ mi ṣiṣẹ́, ó jìyà láti kó ọrọ̀ jọ ni pé káwọn ọmọ òun bá lè má jìyà tẹ̀hún bá kú tán. Àmọ́ mi bá wọn wí.
Ẹ dúró, but mọ́mì, ṣé ẹ mọ̀ pé ilẹ̀ fàṣà? Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ ń fún bọ́ àwọn bọ̀dá ṣínà ní gbogbo chance tí wọ́n ń lò nínú ilé yìí? Ẹ wò, ẹ jẹ́ kí mi sọ fún yín. Ṣé rí, agídí kò ń ba gbogbo nǹkan jẹ́ o. Ìwà tútù dẹ̀ ni kò ń tún gbogbo nǹkan ṣe. Ẹ̀yin lè fún gbogbo chance tí wọ́n lè ní, wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí wá síbi, wọ́n lè ń pín properties daddy, wọ́n kàn fi ṣe nǹkan tó wọ́n, wọ́n ní ilé ní kẹgbà, ilé ní kẹgbà, wọ́n lè ń gbìn gàràgàrà, èyí lè jẹ́ ká sàn kankan.
Ah, Yẹmi, kí ló ṣe ẹ́ tó ń sọ̀rọ̀ bí ọmọdé báyìí? Ní àwọn wo? Ó dáa, ní ọjọ́ yẹn kọ́ ti gbé ẹ kọ́ láì mọ́ tiles kí spinal cord ẹ kán. Kí ni ò bá máa sọ báyìí? Èmi ò dá májẹ̀mú pé màá mọ sàárè ọmọ. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n bá wọn ní ìpín ẹ̀. Mi ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Ìwọ wà lọ bá Ṣínà jà. Ṣínà tí gbogbo ojú ẹ̀ ṣẹ̀jẹ̀.
Ẹ wò gbọ́n mi, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ tọ̀rọ̀ fún yín. Ṣe rí, ká ní pé ṣẹlẹ̀ ti jẹ́ kí á rìnrìn bó ṣe ká ní ni. Ẹ wò, tá a bá gbé lọ sí ọ̀rọ̀ ti case, we are going to win. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa, wá ní sọ property ara ní nǹkan tí wọ́n jáde ní now.
Mo ti rí pé ọmọdé ń ṣe ẹ́ lóòótọ́, ọpọlọ ọmọdé gbáà ló ń lò. Ṣé bàbá ẹ̀ ṣe wíìlì lẹ̀? Àmọ́ mi ìbá Akíntúndé wí, kò ṣáà ṣe pé ó jókòó ńjọ́ kan tó rò pé òun máa kún kékeré. Ẹ́ ah, ṣe sùúrù o, ṣe sùúrù o, Yẹmí.
Properties wa gbogbo kíní náà. Ẹ wò, ẹ ṣe tún mi lẹ́lọ́jọ́ kan kí n kọ sí wọn, kí n bù wọn jẹ, wọn lè lọ́gbà tán, wọn lè nà wá tán ni mo sọ yẹn.
Yẹmi, Yẹmi, máa take things easy, kí ló le tó yẹn? Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe ẹ o, torí pé ojú ọkùnrin ló ti máa ń mú nǹkan kólekóle jù. Ah, tí ẹ máa gbọ́ nǹkan tí mọ́mì ń sọ díẹ̀.
Ẹ má bínú.
Kódà kò sọ̀rọ̀ bínú bẹ́ẹ̀, kọ́lọ́run ṣáà máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa.
Possibility wà kí Ọlọ́run máa ṣọ́ ẹ. Ìwà àti ṣíyẹ o ló máa jẹ́ kọ́lọ́run fi ṣọ́ ẹ̀ ṣọ́ ẹ. Àbí mo dẹ̀ ṣe ń rí bí ọ̀rọ̀ ẹ ṣe ń lọ yín sìn, Ọlọ́run ò ní fi ṣọ́ ẹ̀ ṣọ́ ẹ. Ẹ bẹ́ẹ̀ ni. Kí ló lanu fún? Ìwọ ò gbégbèsè ẹ̀. Kí ni nǹkan tó fún ẹ ní àǹfààní láti máa lọ rojọ́ mi káàkiri? Wàá kúrò nínú ilé ń bí ìwọ tó jẹ́ opó tó kọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ kú, òun rìn káàkiri, òun fẹjọ́ mi sùn àwọn bàbá, òun fẹjọ́ mi sùn olórí ẹbí, òun lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, gbogbo àwọn tó mọ̀ mọ́ mi, òun ló fẹjọ́ mi sùn káàkiri. Wáì tó fi ń ṣe yẹn? Ṣé mo ní ẹ̀ di ẹrù ọkọ ẹ ni àbí mo ní ẹ kúrò ń bí? Wo ìjọ tó bá tún gbìyànjú, tó bá tún ṣe bẹ́ẹ̀, tó tún fi ẹjọ́ mi sùn, táwọn kan pè mí pé wá fi ẹjọ́ mi sùn, wàá rí nǹkan tí màá fojú ẹ. Àbórí ẹ dàrú, màá gbé sùn, máa fọmọ ẹ lórí. Mo ń bá yẹ sọ̀rọ̀ sọ̀rọ̀. Gbogbo nǹkan tó ń gbèsè yín lẹ́nu nìyẹn àbí? Gbogbo eré tó ń gbèsè yín nú nìyẹn. Kò tí ì tásìkò, mi ò tí ì ráyè. Gbogbo àwọn nǹkan tó ṣe pamọ́ pátá, ṣe mọ̀kọ́ mi ló wà. Gbogbo àṣírí ẹ kó tó di pẹ́pẹ́ ẹ kú, gbàgbà tọkọ ẹ kú tán, gbogbo ẹ̀wọ́ mi ló wà. Màá pìlẹ̀ ẹ̀ fáwọn ọmọ ẹ. Ẹ wo sí náìtì ya yín, màá pìlẹ̀ ẹ̀ fún yín tí gbogbo yín máa gbẹ́tẹ̀, máa mọ orú ìyá tẹ ní. Fúnra ara àwọn ọmọ ẹ náà máa lé ẹ kúrò nínú ilé, kí n ṣe mi fúnra mi ni màá lé ẹ kúrò. Wọ́n máa lé ẹ ní nígbà tó wàá gbọ́ mi tí ìyá yín ṣe wọ́n gbọ́, ah, màmí ẹ̀yin lẹ́sẹ̀ kò ní lè sọ. Wàá wá gbọ́ tán, wàá mọ̀nà tó ṣe máa lé ìyá ẹ̀ jáde kó nu ilé bàbá ẹ̀ ní kó má bàa kórè burúkú bá yín. Mò ń bọ̀ o, ó bẹ́tà kó gbọ́n sìn.
Tó bá gbọ́n tí mo sọ, á dangerous fún ẹ. Mi ní pè ẹ́ ní nǹkan mi kí ìyá àwọn ọmọ ẹ kọ́ má bàa fura sí i. Ṣọ́ra.
You see, mọ́mì, ṣé ẹ rí nǹkan tí mò ń sọ? Mọ́mì, ṣé ẹ rí nǹkan tó ń ṣe? Ṣé ẹ rí nǹkan tó bá ṣì ń ṣe? Káàdì ẹ ti tú mi lẹ̀ ni kí n ti sún wọn, kí n ti gbá wọn lójú ni wọ́n wá lọ papọ̀ ká máa wọ̀. Ṣé ẹ rí nǹkan tó ń ṣe? Ṣé ẹ rí nǹkan tó ń ṣe?
Yẹmi, jákèjọ.
Akíntúndé, Akíntúndé, mo lójú ẹ wá. Akíntúndé òde wá gbèjà mi. Akíntúndé, ẹlẹ́yà yìí pọ̀ jù. Ẹlẹ́yà yìí pọ̀ jù, ẹlẹ́yà yìí pọ̀ jù fún mi.
Ìyẹn mi mọ́ mi tún ti ń ké o.
Ẹgbẹ́ yìí ti pọ̀ jù fún mi. Ah!
Lórí n tó ṣe tó dùn mí jù ni pé ìgbà tó rìnrìn àjò ọ̀ sọ fún mi. Ṣé wọ́n mọ̀ pé tí èèyàn méjì bá wà tí wọ́n bá ń fara rora wọn ní mùkúlùmùkẹ́ni, bí wọ́n ní bẹ́ẹ̀ bá rìnrìn àjò yìí máa dàn yẹn gẹ́ jọjọ ni. Èkí ló wá dé tó ṣe bẹ́ẹ̀ àti pé pàápàá ń bo lọ́lọ́?
Ó máa bá mi dúpẹ́. Ah, ara ìyá mi ni màá yá lábúlé. Ọ díẹ̀ ló kù wọn bá ti jásẹ̀ sàn.
Dákun, irú àìsàn wo ló wá ṣe ìyá mi ẹ̀ gangan?
Ah, àìsàn yẹn pọ̀ gan o. Ó pọ̀, Ọlọ́run ló yọ wọ́n o.
Ó pọ̀ gan, ó pọ̀ gan, ó pọ̀ gan. Wọn ò lè tètè rí ìní wò bọ̀rọ̀, ó pọ̀ gan. Sórí àìsàn tí ó pọ̀ gan tó ń dárúkọ ni, èèyàn tó ti pa náà lu yìí wọ́n lé lẹ́gbẹ̀rún kan o. Kò lóògùn, àwọn dókítà wọn wò wọ́n wò tì ní. Ibi ìgbà téèyàn ní HIV ni.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn jàre, mo ní ohun tó ṣe wọ́n pọ̀ gan.
Èmi ò mọ̀ pé òun ló ń sọ àìsàn yóò rọ̀ ni. Àìsàn wo ní ìṣèyá mi rẹ̀ ọ̀pọ̀ gan. Ọ̀ sọ pé tọ̀ typhoid ni o, malaria ni o, cancer ni o, hypertensive ni o, ó ọ̀ sọ.
Ohun tí mò ń sọ kọ́ nìyẹn.
Dákun, ọ̀gá ẹ̀ ńkọ́?
Ah, ó ti lọ ìlú òyìnbó, ó ti travel.
Ẹ ó travel. Ọgbẹ́ ohun tí mo mọ̀ ọjẹ́ dé, èmi kì í jẹ́ búrẹ́dì. Wo lórí gọ̀ǹgọ̀ aṣọ kòtòpó àwò ẹni máa jẹ́ èèyàn gọ̀ǹgọ̀ aṣọ kòtòpó àwò ọ̀yà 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 àbí kí n bẹ̀rẹ̀ sí ní kó iṣẹ́ kí n kó bèjì dání láti àyín lọ. Gọ̀ǹgọ̀ aṣọ kòtòpó àwò.
Lórí ọ̀rọ̀ tàjọ sọ yẹn, Fatai lè.
Tó bá mi sọ. Ẹ káàsán.
Ó ti ṣàlàyé gbogbo nǹkan tó fẹ́, ó ti ṣàlàyé fún mi.
Ẹ wò, ẹ má jẹ́ kí èmi tán yín, kò lè explain nǹkan tí èmi fẹ́ gangan. Ṣé mo pé third party lòun? Ṣé ẹ rí nǹkan tí mò ń fẹ́? Mò ń fẹ́ bí oògùn tí pé tí mo bá ṣe oògùn yẹn, tí mo bá báyọ̀ sọ nǹkan kan báyìí pé ó yá gbà báyìí, ẹni ẹ máa gbàbẹ̀ lọ báyìí, ẹni ẹ máa gbàbẹ̀. Nǹkan tí ẹ mọ̀ màá sọ fún yín. Ṣé ẹ rí bí ìbáyìí ṣe tó yìí àtàwọn properties dáàdì mi tó kù, àwọn àbúrò wọn ti fẹ́ gbà lọ́wọ́ wa. Ṣùgbọ́n òwò kí la fẹ́ ṣe o? Wọ́n á ní ìdí kí n sọ pé ó yá kẹ́ ẹ ṣògùn yẹn fún mi. Yá bọ̀dá, ẹ gbà báyìí, ẹ dá mọ́tò wa padà, ẹ dá ilé wa padà, ẹ dá aṣọ wa padà, ẹ dá gbogbo nǹkan tẹ́ gbà padà.
Yẹmi, ṣé bí nǹkan tó ń sọ ni pé oògùn tí wàá fi máa bá wọn sọ̀rọ̀ pé nǹkan báyìí ló fẹ́?
Exactly.
Àfọ̀ṣẹ ló ń pè àfọ̀ṣẹ.
Àfọ̀ṣẹ. Ó dà pé mògùn command. Òun gangan ni, òun gangan ni nǹkan tí mo fẹ́ gangan ni command, kí n bá wọn sọ kọ́ gbọ́.
Mo tó máa ná ẹ ní 15,000 naira o.
Ah, Fatai, 15,000 o gbọ́n wọn tó sọ ni. Ó náà fẹ́ gba property padà lọ́wọ́ wọn tó ti gbà. Wàá fẹ́ gba 15, ó ti kéré jù náà. Àṣọ máa káṣá.
Mọ́mi.
Ta làwọn?
Túnjí ni, àwọn mi mọ̀ wọn dáadáa. Ṣé rí bí àwọn bùrá ṣìnà bó ṣe wá ń disturb wa tó ń ṣe gbogbo ẹ̀ pọ́n àwọn pé kí n bọ́ wọn sọ, wá náà máa bá mi gẹ́tì yẹn tó máa bá a ṣe oògùn láti gba gbogbo property padà.
Gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ni mo gbọ́. Pátá láìkù kan. Ìwọ fẹ́ ṣoògùn, ìwọ ṣoògùn. Ẹ ǹlẹ́ o bọ̀dá, ẹ ǹlẹ́ Uncle Túnjí, ẹ ṣé o. Ọmọ mi ò ṣoògùn o, kò kí ń ṣoògùn. Ṣẹ gbọ́? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá a sọ pé ẹ lè bá ṣe àfọ̀ṣẹ tó lè máa gba àwọn nǹkan bàbá ẹ̀ padà ní ọwọ́ àwọn ńkù ẹ̀. Kò sọ́nkù kan tó gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, àní ìdí nǹkan kan láti gbà lọ́wọ́ wọn. Èmi rí pé ẹ ti rí òun pé òun gọ̀ díẹ̀, ó wà gọ̀líbù. Kó gọ̀ ó. Bóun bá tiẹ̀ wá sọ fún yín pé òun gọ̀, ìyẹ́ ò gọ̀, ẹ fẹ́ gbà. Ẹ sì rí lọ́mọ owó olówó, bàbá ẹ̀ kú, ó ní ìdí láti gba àwọn nǹkan kan àbí? Ẹ ṣé o, a ní ìdí oògùn. Níbo lẹ gbà wọlé?
Ẹnu gate.
Ta ló ṣílẹ̀kùn fún yín?
Àbáyọ̀ bẹ̀.
Ẹ bá yàn bẹ̀. Ó dà, ẹ nìṣó lẹ́nu ọ̀nà yẹn.
Nìṣó báyìí. Ẹ nìṣó. Ẹ ṣé, ẹ káàbọ̀.
Ẹ má bọ̀ báyìí. Ìwọ wọlé lọ tiẹ̀. Suraj! Suraj! Ẹ má bọ̀ báyìí. Suraj!
Ọ̀gá, ọ̀gá.
Kò sí wàhálà. Suraj, ta làwọn ẹni?
Ń bọ́lẹ̀ gbà wọlé. Mo ní bọ́lá tí ń bọ̀ tẹ́ lókun lọ́rùn.
Ìgbà tí a wọlé àpẹ́ nìkan kan lẹ́nu géètì.
Ẹ má dá wọn lóhùn.
Ṣùgbọ́n nǹkan tán sọ, o ò sí ní post ẹ nígbà tí wọ́n wọlé. Kí àwọn èèyàn wọnú ọgbà mi wá láì gba permission tí o dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹbí yìí lọ́wọ́, Suraj.
Ẹ wo, ẹ jẹ́ ká fọ̀rọ̀ permission lẹ̀. Kò sí ìgbà kankan tẹ́mi kúrò lẹ́nu ọ̀nà yìí. Ẹnu ọ̀nà mọ́ wà dígbì, èmi ò kú mẹ́. Oògùn àbíọ̀fẹ́ àbáfẹ́ rí tẹ́ lónìí, èmi ò jọ yín lójú. Èmi ò kígbe olè lẹ́yìn lórí gbogbo aráàlú ní òmò tẹ́ ṣe tẹ́ fi títí tí lè fi jóná.
Kò sí wàhálà. Ṣé o mọ̀ pé tó bá jẹ́ pé o lè. Sura.
Wo wá kí àwọn ọ̀gá wa. Ara ọ̀rọ̀ tí mo fẹ́ wá rí yín fún tẹ́lẹ̀ náà nìyí. Ṣé rí ẹni tẹ́ ń wò yìí? Àbúrò ìyá bàbá mi ni. Ọwọ́ rẹ̀ wọ́n. Ìgbà tí ara wọn wá yá, wọ́n wá tì wọ́n sí mi pé tọ̀. Géèmì ó bá wọn wá owó ilé ìwòsàn. Owó ilé ìwòsàn lèmi ń gbìyànjú àti yanjú náà lẹ́nìí tí ẹ fi dé. Wọ́n máa lọ. Wọ́n kí ìyá àgbà pé tọ̀.
Wọ́n á gbọ́.
Ń bọ̀ ọ́, à ń bọ̀ ọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi sọ.
Ṣé o mọ̀ pé olórí burúkú èèyàn ni ẹ́? Tí ò bá kí ń ṣe olórí burúkú ni, ìwọ bá ti obìnrin nínú ilé, ìwọ wá fi àwọn ilé ilé wọn yọ wọnú compound mi. Ó yá, ẹ̀yin ẹ bọ́ta nu compound mi.
Ẹ wo, ẹ má jẹ́rú ẹ̀ mọ́ ń jọ́ mi.
Tí wọ́n bá kí ń ṣe olórí burúkú èèyàn ni, tí ò bá kí ń ṣe olórí burúkú èèyàn ni, àwọn èèyàn wọnú compound mi lẹ́yìn ìgbà tó mọ gbogbo nǹkan tí mo go through nínú ilé yìí. Ṣé mi ò ṣí ẹ́ dáadáa ni? Tí wọ́n wá gba àbọ̀dì fún mi. Tó bá jẹ́ àwọn olè náà ló máa wọnú compound, ṣé bó ṣe máa ṣe ni tó lè mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú family yìí? Ó dáa, kò sí wàhálà o. Máa wá fira mi hàn ẹ́. Máa fi hàn ẹ́ pé obìnrin ni mí. Máa fi agbára obìnrin hàn ẹ́. Máa gbé lọ sí police station, máa ní kó bá mi nù ẹ́, kó yọ ọpọlọ ẹ kúrò, kó fi tẹja sí, kó bẹ̀rẹ̀ sí ní hùwà bí ẹja dín. Ó kì í ṣèyàn gidi. Tó bá jẹ́yàn gidi ni ẹni, ó ní fi post ẹ sílẹ̀, kó ṣílẹ̀kùnlẹ̀ kí àwọn èèyàn wọlé, kó máa bá ọmọ mi sọ ìsọkúsọ. Láti èní lọ, ìwọ ṣàgbá ká mú o, o ti ra kẹ́rù ẹ, kò dẹ̀ máa lọ. Èmi ò fẹ́ mọ̀ ọ́ bó ṣe máa ṣílẹ̀kùnlẹ̀ nìyẹn tó máa gbàbọ̀dì fún ẹ torí o kì í ṣèyàn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ògùn rẹ̀, ògùn rẹ̀, ògùn rẹ̀.
Ògùn lára lẹ́dà.
Ń bọ̀, ògùn rẹ̀, orí bẹ́ẹ̀ ṣe rò.
Ògùn lára lẹ́dà.
Ọlọ́run. Ẹ yé!
Ó ń ṣèyàn rè, ó ń ṣèyàn rè, ó kì í ṣèyàn gidi. Ògùn tó wà lára lẹ́dà yẹn dẹ̀ máa pa ẹ́ ni.
Ẹ dáhùn.
Ẹ sùn síbí o, jẹ́ kí mọ́tò wọlé kó wá gún ẹ̀ mọ́ bí ìwà aláìmoore, ó máa gbàbọ̀. Fi mí sílẹ̀, ó máa gbàbọ̀dì fún mi.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣe rò ní.
Ó ṣe ń gbàbọ̀dì fún yàn nìyẹn.
Ẹ dákun, ẹ wo, ọ̀gá, ọ̀gá àṣà, ọ̀gá àṣà.
Káàtún fẹ́ kó ṣe àlólè ó sá gbẹ́tọ̀wọ́ rẹ lẹ̀, ó tún gbé lẹ̀. Káàtún fẹ́ kó ṣe ẹ̀fọ́ ọmọbìnrin lọ́rùn lẹ́kẹ́. Ẹ wo dédé mò ń wí, mo fẹ́ kẹ́ ẹ fi ọmọbìnrin sípò sísá yín wípé ó wà nílé ọkọ kọ́kùnrin kan wàá máa gbìyànjú ìfù báyìí sí, ṣé ẹ máa jókòó báyìí wà?
Sir, kò ṣe bẹ́yìn ṣe ń ròyìn o. Nǹkan tá à ń try láti ṣe ni pé à ń try láti monitor ká dẹ̀ protect properties Bọ̀dá Túndé, that's all. Kò sí ọkọ mi bẹ́ẹ̀.
Ẹ fẹ́ protect property bọ̀dà Túndé. Ẹ wá ẹsẹ̀ ni kò mọ ọgbọ́n káfẹ́ràn sẹ́nu ká wà tì àti jẹ tí rẹ̀ ń wá káàkiri. Ó yé mi náà ju ẹ lọ, ó yé mi ju ẹ lọ.
Bàbá, ṣe mọ̀ pé despite the fact pé mi àti yín ọ̀rọ̀ wa ò kì í bára mu, ẹ dẹ̀ pè mí, mo tún wá. Àbí ṣé nǹkan tẹ̀ ń sọ sí ni pé ẹ fẹ́ káwa méjèèjì ká jọ rìn pẹ̀lú ra wa mọ́?
Bẹ́ẹ̀ni, ẹ fi lọ́rùn lẹ̀, ẹ má tẹ̀ dọ́dọ̀ rẹ̀ mọ́ rárá.
Ọlọ́run á lọ́rọ̀ ẹ̀mí yín o.
Ẹ ṣe gan sir. Ẹ sir.
Ọmọ tó rí ṣé ò le?
Ó ń le díẹ̀ sí náà ni ẹ ṣe ń rí wa.
Ẹ wò, nǹkan tó Tó ṣẹlẹ̀ ni pé ṣe látìgbà tí bọ̀dà Akíntúndé ti kú níyàwó ẹ̀ ti bẹ̀rẹ̀ sí gbógun nítorí wọn rántí ṣe wíìl sílẹ̀. Kò sí nǹkan tá a gbé báyìí nínú ilé yẹn, kò sí nǹkan tá a nawọ́ sí báyìí, á ní àlẹ́ tọ̀ sí. Ó ń jẹ́ kó yé wa pé ogún ẹ̀gbọ́n mi ti tòun àtàwọn ọmọ ẹnìkan ni, kò sí nǹkan tó kàn tàwa àbúrò tàwa mọ̀lẹ́bí rárá nú ẹ̀. Ah bàbá, kò sí nǹkan tí òun bá wa fà o. Ó ń jẹ́ kó yé wa pé kíkẹ́ lòun wà bí ìbọn, kò síbi tá a máa lọ, òun wà pẹ̀lú wa, kò sí nǹkan tóun ní ṣe fojú wa rí. Nítorí ẹ̀ láyé wá síbí.
Kò mọ̀ yín ni.
Gbogbo ohun tó ń sọ yẹn ò yé yín, kò lè yé yín torí ọ̀nà tó ń gbé gbà ni. Ṣó ti yé yín? Èmi ò bá wí o, mi ò bá yàwó ẹ̀gbọ́n wa wí o. Tó bá jẹ́ yàwó tèmi gan náà ní kí n kú láàárọ̀ là ń tó ń ṣe yẹn náà ló máa ṣe. Àmọ́ nǹkan tèmi fẹ́ gangan tá a jọ wá bí fún tí ò sojú abẹ́ kò fún ni pé ẹ bá wa pàdánù, ẹ kàn mú kúrò, ó tán.
Kò mọ̀ yín ni. Kò mọ̀ yín.
Ó mọ àwa ló ṣe ń fi àwa ṣeré yìí, ẹ̀yin ni ò mọ̀ la ṣe wá sáàdì yín.
Ó tún rí yín sọ. Bọ́mọdé ọba mọ oògùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, a mọ̀ pé ewúro ní ẹ̀fọ́ ni. Ọ̀dà, ẹ máa wá lọ.
Ìjọ ò lè fẹ́ ṣe yẹn?
Ẹ ti mọ̀ mí lánàá kó tó dòní. Ẹ máa wá lọ. Ẹ gbúrò.
Ẹ lè bá a sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ránṣẹ́ sí mi. Ṣé bọ́mọdé ọba tiẹ̀ mọ oògùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìmọ̀ pé ewúro ní yẹn fi. Kílódé ẹ bọ lọ́sọ̀ọ́sọ́. Gúnrẹ́jà ọdẹ ọ̀run, ìwọ mo gbẹ́bọ yìí wá fún o. Ẹ ìwọ kì í ṣọdẹ apẹran, ó yìí ṣọdẹ apẹrin pẹfọ̀n pa jàkùmọ̀ pa jàǹká pa líìlí pàrà, ọmọ èèyàn ń lọ máa pa. Adésínà àti Bíọ́lá ńlọrọ̀ mi iṣẹ́ o. Ọ ní ìyàwó àtọmọ ẹ Agbábíàká Akíntúndé pé wọn ò jẹ́ káwọn gbádùn, wọn ò jẹ́ káwọn mógún. Kọ́ wa kó wọn sọ́run báyìí, kó o pè wọ́n ní kíákíá, kó lọ bọ́kọ rẹ̀, kí gbogbo wọn lọ bá bàbá wọn. Káwọn Adésínà àti Bíọ́lá kọ́ máa ṣe yàrá nú ogún. Ọ̀ka ẹ ẹni bá pé kẹ́bọ má dà á bẹ́bọ lọ tèfètèfè. Ẹ ṣeun, ẹ ṣé o, ẹ ṣé o.
Arákùnrin, èyí ṣe tó fọkàn balẹ̀.
Ẹ wo bàbá, inú mi ò dùn, ọkàn mi ò lè balẹ̀. Ìṣe ni àwọn àbúrò mi àtàwọn ẹbí tó ń pín ogún mi yamayama bó ṣe wù wọ́n. Èyí tó yẹ kó kàn àwọn ọmọ mi àti ìyàwó mi ń bẹ, wọn ò jẹ́ kó kàn wọ́n. Mo dẹ̀ ń bá wọn, mò ń bá wọn ìyàwó mi àti àwọn ọmọ mi sọ̀rọ̀, wọn ò gbọ́.
Ṣé ò jù bẹ́ẹ̀ lọ? Wọn ò lè gbọ́ ọ mọ́. Wọn ò mọ̀ pé ìwọ ti dòkú. Ara ayé kan sí ìbára ọ̀run rojọ́. Ìdí nu gbọ́ná njó tiẹ̀ mọ̀dí tí mo fi ń bọ́ ọ sọ̀rọ̀, tó o fi ń gbọ́ mi, tó o sì ń rí mi rárá.
Mi ò mọ̀.
Ò yé ọ, kò yé ọ, torí pé àwa méjèèjì ti jọ jẹun ẹbọra. Ìdí nu gbàgbé àwọn ọmọ rẹ lọ́hùn, ṣàṣòforí lójìká.
Ẹ ó dáa bàbá, ẹ wo èyí tó wá ń dùn mí lọ́kàn báyìí gangan ni pé lọ́wọ́lọ́wọ́ wọ́n ti ń gbìmọ̀ pọ̀ àti pa ìyàwó mi àtàwọn ọmọ mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá jẹ́ ohun kan tẹ́ máa ṣe fún mi yẹn bí ìrànlọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ṣé ìrànlọ́wọ́ kan tó fẹ́ nù? Wọn ò ní pa wọ́n. Apá èkúté ilé ìkáwùsà. Tó bá jẹ́ ti ìrànlọ́wọ́ kan, tẹ̀lé mi.
Ayé àyèyé yìí níbi tẹ́ni bí wà tẹ́ni rere wà. Ó rí àjò nílé ayé, a lọ nájà ni. Tá a bá nájà tán láyé, á wà á padà, á tún wá sọ́dọ̀ Olódùmarè. Àmọ́ o, gbogbo ohun téèyàn bá ń fẹ́ ṣe nílé ayé, kó ṣe kánmọ́ kánmọ́ kánmọ́, kó sì ṣòdodo, kó jó lóòótọ́. Ẹni yẹ kó ràn lọ́wọ́, kó ràn lọ́wọ́, torí pé èèyàn bí pọ̀ nílé ayé, ẹni rí bẹ̀ wọn ò jẹyọ kan lọ. Bílé ayé sorí nu, filé ayé lẹ̀ fàyè, káwa mọ́ bá ti wá lọ.
Ó yé mi, àmọ́ ìrànlọ́wọ́ tí mo béèrè lọ́wọ́ yín ńkọ́, báwo lẹ ṣe máa bá mi ṣe yẹn?
Ó sì wà pẹ̀lú ìrànlọ́wọ́ ọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Olódùmarè yìí nìkan, ọba mi tó lè pa, tó lè jí, tó rán wa lọ ayé tó tún ní a máa bọ̀, òun nìkan ló lè ṣèrànlọ́wọ́ fẹ́ dà. Kò sí ẹnìkankan tó lè ṣèrànlọ́wọ́ àfọ Olódùmarè. Ọba mi ni ó ké sí kó ṣèrànlọ́wọ́ ọ̀hún fún ọ. Àmọ́ o, jẹ́ ń gbàdúrà fún ọ.
Akíntúndé, ọkú àbọ̀.
Láti bọ̀, ṣé alánimúná ni àbí mo ti kú?
Òkú bẹ́ẹ̀ ló sì lálàá. Ìṣípayá ńlá ńlá fi hàn ọ́ ọ̀hún. Ọ̀rí ayé náà ló sì wà. Wo òwú aláǹtakùn tá a ní kó rèé mú á, kò sí ní táyé ṣe. Òwe ni mo fi pa fún ọ, kò sí ní tí àáfò òwú aláǹtakùn ṣe, wọ́n yìí fi ránṣọ. Sọ́ọ̀rí òwú aláǹtakùn tí mo ní o rèé wá wá òun, ọrí wàhálà tó rí lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn rẹ̀, àwọn gan lòwú aláǹtakùn tí ò jẹ́ káláǹtakùn ó sinmi.
Bàbá, ṣé pé bí mo ṣe ń ṣe dáadáa sí àwọn èèyàn ètò, àwọn ẹbí mi, àwọn àbúrò mi, ṣé àwọn ló yẹ kó máa dà mí? Àwọn ló yẹ kó máa ṣe bí fún mi? Àṣẹ ni bí ni wọ́n.
Wọn kì í ṣe ní ibi, nítorí tiwọn gan la ṣe dá ọ. Iṣẹ́ tá a wá gbé fún wọn láti ṣe lórí wọn ni kó o mọ̀ tọ́jú wọn, kó o mọ̀ kẹ́ wọn, kó o mọ̀ gẹ̀ wọ́n, kó o mọ̀ dùn wọ́n nínú. Gbogbo tó o bá ní lọ́mọ fi kẹ́ wọn. Táwọn bá ti nítẹ̀lọ́rùn tán nísinmi, ìgbà náà lọ́kàn wọn náà ó balẹ̀.
Àmọ́ bàbá, mo ń gbìyànjú, èmi nìkan náà ni, èmi ń ṣiṣẹ́ fowó mi ni. Tí wọ́n bá béèrè iye kan, èmi á rò pé ó tọ́ pé kí n fún wọn ní díẹ̀ nínú ẹ̀, àti pé ìjọ́ tó bá béèrè kọ́ ló yẹ kí n fún wọn, kí n tiẹ̀ lè jẹ́ kán mọ rírì oore tí mo ń ṣe fún wọn.
Kò wá rí bẹ́ẹ̀. Torí wọn la ṣe dá ọ tí mo sọ fún ọ lẹ́ẹ̀kan òun, a dá ọ pé kí wọ́n mọ̀ ṣètọ́jú wọn ni. Ó yẹ kó o gbìyànjú sí i, kó o mọ̀ tẹ́ wọn lọ́rùn, kó o mọ̀ dùn wọ́n nínú. Báwọn ò bá sì ti ní fọkànbalẹ̀, ìwọ gan ò lè nísinmi. Ìtẹ́lọ́rùn tiwọn la dáwọ̀ fún. Sórí gbogbo ohun tí wọ́n ń sọ pé òun sapá rẹ fún wọn, gbogbo náà ní ló fi ń tẹ́ wọn lọ́rùn. Ọ gbìyànjú láti máa fún wọn ní gbogbo ohun tó o bá ní lásìkò. Mọ̀ pé kí wọ́n wá lọ́la, ìwọ mọ ohun tí ó padà ṣẹlẹ̀ lọ́la. Ẹni tí wọ́n bá bí ọ lónìí, fi fún wọn, torí ọmọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Ìwọ wò nísìn, ká ní o ti kú báwọn náà nísìn, ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ọmọ ńlọ ọba rí. Bí ìbá ti rí nìyí. Nítorí náà, ní tó bá yẹ kó o ṣe lónìí, mọ́ fi dọ́là kó o lè nísinmi.
Ẹ wo bàbá, ó ti yé mi báyìí. Ṣé pé bó má ṣe ń béèrè lọ́wọ́ mi, àyàfi tí ò bá sí kí n máa ṣe.
Kó wá lọ máa ṣàtúnṣe báyìí,
Kó o bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe gbogbo ohun tó bá yẹ kó o ṣe.